The things that I've already just said. Let us promote this fact that, okay, now you are now anti-justice. They're saying you as anti-justice now, right? Okay, cool. So why are you anti-justice? Olórí ń sọ kan pé ah, àwa tá a mọ nǹkan kan tẹ́lẹ̀ yẹn, àbá ti bọ́ síta láti wá sọ. Do you think that even as at December when I wanted to tell you something, when they were saying Odumosu must go, Odumosu must go, and I was telling you that there was more than Odumosu must go was is happening. It's the politics. Your platform was also used too. Man kan àṣẹ aláṣẹ was used. And I keep telling you that Bukky Jesse was only using you people because she wanted to get reference. She wanted to be the one at the top. He did that with the Yekudi because he see her as a rival. Now they used you. They used you, they dump you. And that's exactly what it is. Olórí Pilopiti, that time, last year, if I come out here, will you listen to me? You will say, ah, oh, I tell you, boss man now. We are saying some little things now. You guys were not paying attention to it. Yekudu was saying some things. You guys were not paying attention to it until when Washede Bolati, Baba Mohbad now come out. Do you know what? I am not in the support of Yomi, but when Baba Mohbad, if Baba Mohbad bẹ̀ sí ń tẹ́ bọ̀ was that you went to Comfy platform. Eh, ọwọ́ méjì fẹ́yàn kan, ọwọ́ méjì fẹ́yàn kan, and all that. This girl, this woman that have been bullying the people, even including a 1-year-old boy baby, I mean a 5-month-old baby, Liam, that does not know anything. You are bullying that boy. Eh, ọmọ, now I'm trying to tell you today, that there's going to be a show today, but don't worry, let me save that one to that time. So Baba Mohbad allowed that to happen. He knew how Comfy and Bukky Jesse have been bullying these people. Dákẹ́. Ẹ dẹ̀ wà okay pẹ̀lú ẹ̀. You are okay with it. Now, after they used all those people, they dumped them. We couldn't
And they don't want people to talk.
They don't want nobody to talk. The way they attack me, they believe that bully cannot see. Who can bully me? Is it Bukky Jesse? Bully, I keep saying to someone that bully is when you yourself, that is being bullied, accept that you're being intimidated. The moment you accept that you're being intimidated, that's the beginning of the bully.
That is it.
You can say trash. I don't give a shit about it. Who give a toss of that?
Do I give a fuck about them?
The moment you decide feeling intimidated by those talking against you and you start accepting that, oh my God, you start feeling shy, that is when you've been bullied. That's when you being bullied. So when people are talking trash, Bukky Jesse has been talking trash. Mo jáde fún Bukky Jesse ní December now. Èmi mo ti Bukky Jesse sí páńpẹ́ tí gbogbo wọn wà tó aláwọ̀ bá wà yìí. I did it and I played a game with her and she failed. She thought that, hey, yeah, the best caller was saying, "Hey, boss man, we need to come. What did you do?" Bukky Jesse could not single-handedly fire Odumosu now. You guys play politics. You went to go and meet and team up with other people before you can get Odumosu fired. Even the Baba Mohbad fell for all these gimmicks of Bukky Jesse. And that is exactly what is going on right now. Bukky Jesse said pé èmi ni mo jẹ́ kí Bukky Jesse gbé receipt jáde because I told her, "Give me the receipt that Odumosu kówó jẹ." These are stupid ass idiots that we have in Justice for Mohbad. Bukky Jesse lọ gbé fee note kò mọ ìtumọ̀ receipt and fee note. And this stupid ass best caller lè dákẹ́, and he called himself a lawyer of a company, a director of a stupid ass company that does not know the difference between a fee note and a note. And I said, "This note that you bring out, that you presented, it has a date on it. This note of whatever 5 million that is on it, have you paid this money to Odumosu?" They said no. So what are you talking about? Now let me break it down to you people. A fee note is, do you know that? Let me break it down. Tí ẹ bá gba àwọn bíríkìlà kó wá bá yín kọ́ ilé, ẹ máa ní kó lọ mú estimate wá, àbí? Bọ́lá tí ṣèbí estimate lè máa ní kó lọ mú tó máa ná. Ṣé estimate yẹn ṣó jẹ́ owó ẹ̀ ní? No. Ẹ máa ṣe bírìtẹ̀ wálẹ̀ ní pé rọ́ o. Ah, bá pé 5 million ló kọ síbẹ̀, ẹ máa ní no, n fẹ́ máa 3 million ní máa san o. Ẹ máa kọ́ tẹ̀ sílẹ̀ ni. Òwò wa lọ gbé yẹn wá pé fee note ni. Have you paid this money to Odumosu? She said no. So give me the receipt of the payee, how you pay into Odumosu's account. So why you not bringing it out to the people? You think people on Justice for Mohbad are dumb? Like you people? Yeah, thank you, Louis. It's quotation. Did you pay this money to Odumosu? Now, even Papariano. Yes, that day, that was sort of very correct, Papariano. Pé, I know that you don't like Odumosu, but you don't know what is happening behind the closed door. I am challenging Mr. Miwa and Baba himself to come and out and tell me that the same game they play towards the Yekudi, Which Bukky Jesse was using the proxy of Baba Mohbad and Mr. Miwa, and were lying against Yeye Kudi, and Baba Mohbad kept quiet about it. In their own estimate, tí Baba Mohbad gbé jáde tó wá ṣe tọ́nà accountability ni. In the note, mo ní lọ́wọ́ báyìí, and I said, even in the note here, how much goes to Odumosu? Gbogbo owó tó wọnú Odumosu nínú justice for Mohbad, everything from A to since the day they hired Odumosu to this day, kò ju five point is let is five point, is it 5.6 or 5.7? All the total money that was tó wọnú Odumosu with gbogbo owó tó wọ́n fún tó fún lọ sí coroner inquest. So why is Bukky Jesse saying all the money in the GoFundMe and Access account, Odumosu ló gbé lọ? In their own accountability o, accountability mi wá tó tẹnu mi wá jáde, did the whole calculation, all the money that goes to Odumosu was five point something million. And Bukky Jesse came out to be giving Arabu, the same Arabu that was put on the Yekudi and àwọn èèyàn dẹ̀ jẹ́, and people, the host did not even caution her, and you allow this Arabu to be flying around the whole place. In the same mouth of Miwa ló fi ṣe ló fi ṣe ló fi ṣe accountability.
Please, let's power tap, everybody. Power tap, please.
And in their accountability, Bukky tó sọ wípé Odumosu ló gbowó jáde. Okay, now explain to us now. Báwo ni just 5.3 million ló wọnú account Odumosu, and you are telling us that Odumosu ló kó gbogbo owó ní GoFundMe lọ? Does Odumosu have the access to the Access account or the GoFundMe account? Can you table the owó, how you transfer money to Odumosu, tẹ́ fi sọ pé Odumosu ló kó gbogbo owó lọ? And they keep giving this Arabu. I keep telling people, you are blaming Odumosu because the man left quiet.
Mọ̀ pé transaction lọ lábẹ́lẹ̀ táwa ń ṣe ṣòwò báyìí.
Many people don't understand all these things.
Transaction lọ lábẹ́lẹ̀.
But Arabu is different from facts. Let Mr. Miwa, they be only son. Any kiss won't sue me now. They have the reason why they've been keeping quiet. I have a lot of things, even on Miwa
Calm down.
himself.
Calm down.
Ẹ káàsán.
These are the a lot is going on here. Ẹ bá wa promote fún wọn wípé tó bá ṣùọ̀ fún wọn, tó bá ṣùọ̀ fún wọn, kí kọ́ ká lọ sórí neutral platform. This is not about Arabu. This is not about fracas. Let's talk intellectual. Let's be civil with our conversation. If you want to debate, you are the one with Baba Mohbad. I will change your mind and I bring inside with facts. Even if you want to go and bring SAN, the SAN that you hired to come and help you to get justice for Mohbad, bring him forth. Bring SAN Shitu, bring him forth. They told you, do you know that when Baba Mohbad got to the Mohbad's house, Baba Mohbad was saying to the body of Mohbad that, "Ṣórí ayé ẹ lóde, ṣórí ibi tó bá yé ẹ dé, ṣórí ibi tó bá yé ẹ dé." He was speaking to his corpse on the floor there. Ṣórí ibi tó bá yé ẹ dé. How can that kind of word be coming out of his mouth? And I'm saying that he was told not to bury Mohbad. It is true that he was told not to bury Mohbad. Darosha sọ fún bàbá pé kó ṣe autopsy, bàbá Mohbad yarí. Baba Mohbad did not inform his family members, his extended family, before he went ahead to bury that child. Yeah, he instructed that they should bury the boy, and they did. Why? That is why pé nítorí we were our emotional. Wunmi have been saying some things. Only he told Baba, they told Baba not to bury that child. Baba Mohbad ló ṣàgídí and used his mouth to say it. Baba Mohbad tó sọ fún everybody in the public now that òun lòun ní kí wọ́n lọ bury Mohbad. And you know what? One interviewer interviewed Baba Mohbad. Ó ní, "Now, can you tell us that ṣé ìgbà wo ni life bẹ̀rẹ̀ sí ń dùn fún?" Do you know what Baba Mohbad said? He said lẹ́yìn ìgbà tí Mohbad kú ni ayé wọn change, làwọn bẹ̀rẹ̀ sí ń gbádùn. That's what Baba Mohbad said. That boy, when that boy interviewed Baba Mohbad lábẹ́ igi, you remember that interview? Oní orí onílé.
It is true.
He said it. He said after Mohbad died, that is when his life changed. So with your own son, Tó jẹ́ Mohbad. So that means he must have had a reason for not giving you more than 200,000 naira per month. If your son could not put you or do you well, so why are you expecting the public to do that? People are saying, oh, see, I will blame myself because I'm one of the kingsmen of Aloba. All right? So if you say that Bossman is part of those that made us to be like this, yes. But I have tried. And the main reason why I kept quiet, I didn't make everything to be public because I allowed my emotions and sentiments. Pé, ah, bàbá ọmọ yìí. And I see, for a very long time, I've been fighting against my spirit that this man, the way he does, he's not looking for justice. Not that he doesn't want justice for himself. I know how myself, Perkins, àwọn Perkins, àwọn Arifat Westo way back then. They are the one when gbàtọ́ sọ pé fẹ́ lọ fi òkú, wọ́n fẹ́ lọ lu òkú fún bàbá Mohbad bàbá. Bí wọ́n ṣe gbé bàbá Mohbad kúrò lẹ́yìn for people not to stone him in the house. When the prophetess tó fi lọ gbálé fún bàbá Mohbad, do you know that the prophetess came out a month later and started abusing him, that he's after money? But he allowed emotions. We allow emotions. That was exactly what happened. But tí bá jáde nígbà yẹn, tó bá ní pé this man is not good for justice, all of you, you will stone me now. Nobody will allow that because we are all covered with emotions and sentiment. Kọ́ tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Baba himself, if he's not, I don't know if that's him. That's why I'm always caution when I'm talking on social media, because when I talk, I don't want the other people to start picking facts.
Oya, hold on, boss man.
Saying.
Hold on. Hold on. Ní sùúrù.
Olóyèbí, can you give me a minute to ask Bossman some questions, if you don't mind?
Oya, ẹ bẹ̀rẹ̀.
Bossman, how are you?
Yes, I'm good, man.
Okay.
Are you?
I'm good. I've heard you speak so many times, and I think I want to ask you some few questions, if you may permit me. What is your motive?
No, you can go ahead.
Excuse me, sir. What is your motive in this case?
Well, my motive is nothing but getting justice for Mohbad.
I'm sorry?
My motive is nothing but to get justice for Ilerioluwa Aloba.
Your motive is to get justice for Mohbad. Is that what you said?
Yes, that's my motive.
Okay. So now, I've been listening to you speak, and I think I was on the side. I was listening. So you made a statement. You said Mr. Aloba is not looking for justice. He doesn't want justice for his son. Why do you think he doesn't want justice for his son? What makes you believe that a father that lost a son does not want justice for his son?
All right. Thank you for that question.
Don't mind, please.
I like all this kind of brilliant questions.
Okay.
These are the questions that we're expecting from all those people to be asking. So we can actually you can then so that we can talk and I can give you my response.
Okay.
I said this thing before, but maybe you've not heard me talk, and I will give you a direct answer.
Okay.
In June last year, we were in the group.
All right.
There are a lot of things that happened, but I want to talk. I want to emphasize on this particular one.
I mean, I don't have too much time to stay on this platform.
Don't worry, don't worry, don't worry. I'm not. That's why I said I'm not.
Please, can you just because I have, can you just please make it snappy, please?
Hello, ma. Please,
Yeah.
Yeah, go ahead.
So what happened?
mute. Let him answer you. Please, mute. Don't
What
Okay, all right.
interject.
Okay, go ahead.
happened is that
Go ahead, please.
Yes, thank you.
there was a time that his wife, his a baby mama, Iya Mohbad came out and said, "Josie, Josie, now you send boys to come and stab Mohbad in the house. Now you send boys to come and stab Mohbad in the house." Those are the allegations. If we don't know what made my mom Mohbad to say that "Ìwọ ló ní kí wọ́n pa Mohbad mọ́lé." And I said, okay, if Iya Mohbad could be accusing you publicly like this, that means you must have known some things. Baba Mohbad, let us arrest Iya Mohbad, petition Iya Mohbad, and so that she can call all those people. So that by the time they invite her, she will point those people that
Adedoyin.
Yeah, Bossman, don't answer Adedoyin.
that Baba Mohbad that
She has dementia. Don't answer her.
She's in Comfy and all of them platform the other day. She was abusing everybody. Don't answer this woman. She has
Don't worry. Let her take this thing. Let her take this.
You don't need to explain anything to her because she doesn't listen.
Let her take. Let her take.
Wọ́n ló sì ń bú òun gan ló pè mí fún wọn ló sì ń bú mi ní àná ní yìí lọ́dọ̀ kan.
Let me let me answer her, please.
Yes.
Ẹ drop ẹ, jẹ́ kó máa gbọ́.
No. Please don't drop her. Don't drop her. Don't drop her. Don't drop her.
Ẹ drop ẹ, jẹ́ kó máa gbọ́.
No. Don't drop her. Don't drop her. Don't drop her. Ẹ má drop her, Bọ́lá láti ẹ hold on. Ẹ jẹ́ kí.
Wọ́n léèyàn gbé mi ṣépè láìṣẹ̀ láìrò láìrò.
Wàhálà Adédoyin mọ́lẹ̀.
Ẹ drop ẹ jàre, ẹ drop ẹ.
Ẹ drop ẹ.
Adédoyin lórúkọ ẹ̀.
Ẹ jẹ́ kó máa gbọ́ answer ní comment section. Ẹ drop ẹ.
Keyboard, ẹ jẹ́ kó bọ́lẹ̀. Olórí burúkú ni. Kò ń ṣe wàyà Adédoyin ó ní dementia problem.
Kó bọ́lẹ̀, àwọn wèrè.
Bossman, stop explaining yourself to this lady because she doesn't listen.
No, gbogbo àwọn idiot.
If you explain something to her, she will repeat the same question to you again. She will ask you to repeat what you are saying because she has dementia. She has problem in her head. If she's looking for who is looking for justice for Mohbad, she should go to Comfy's platform.
Boss man. Boss man.
She should go to Comfy's platform. Stupid woman.
Madam Layo, well, please allow me to say this quickly.
Don't ever come here again, Adedoyin. You are mad.
Please, I'm happy that you came up. I'm happy that you came up. Boss man, let me tell you something. These are the people we are talking about. If Ishak cannot engage himself in a one-on-one conversation, one-on-one question and answer, if they cannot come up and talk, then you do not owe them any answer to their stupid questions. I've been complaining since on the conversation. Like, I wish I was up. You see, these people, immediately, the moment I saw that account, I said, the first thing you should have done is that, who is this person? But I know it's like you knew that kind of person. I think you know her.
I don't know her from anywhere.
But you shouldn't just allow them to come and ask you questions.
I thought they are one of the
You don't owe them any explanation. You do not owe them any explanation whatsoever.
But Fire Force.
You do not.
But you see, do you know why I answered? She came out and she was being civil. I don't know her. She might be on another platform and be dragging people, but as of today, she was being civil.
This woman, she will pretend to you that she's a lawyer.
Bossman.
And she will always tell you that she's in a hurry.
Bossman.
I don't have time, I don't have Idiot.
The same thing, the same thing with Mama Spending said that she's a lawyer and you see the way she talks.
Olórí burúkú, olórí burúkú, alájà òfò.
That woman Alaja, Queen Alaja.
Ọmọ alárùn ọpọlọ.
She has changed her name. No, Adedoyin. She's Adedoyin. She's not
No, she's not Adedoyin. That's not her voice.
Another
No, Adedoyin, that's not her voice. The Queen Alaja is this is not Queen Alaja.
No, it is Adedoyin. She has changed her name.
Mr. Adédoyin, ẹ má dà pọ̀.
This is not Queen Alaja. This is not Queen of Alaja. I know her voice.
Adedoyin tó máa wà ní platform Paparano.
Ṣé ṣé òun ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù.
But hello, no.
Òun ni sẹ́.
Queen Alaja la wà ń sọ, Lawyer well. We're talking about Queen Alaja.
Ẹ̀ẹ́dẹ̀ farabalẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tún tẹnu.
This is not Queen Alaja. This is not Queen Alaja. This might be Adedoyin.
Queen yàtọ̀
Bossman.
We understand. I don't know who Adedoyin is though.
Yàtọ̀ sí
Bossman. Bossman.
Yes, sir.
I want you to you see that your narration.
A sọ pé ẹni tẹ́ ẹ̀ sọ yóò ṣàdédé.
That your narration. Go ahead with that your narration and explain.
In case they are streaming.
Do you understand? In case they are streaming.
Now, this thing, eh?
But those that want to listen, let them listen.
Please, everybody, let's keep power tapping, please.
Now,
Thank you.
May, June last year, there was two groups that was created, the structure group and the management group. Chairman, Crunch Queen, and others were in the management group. But in the structure group, we have about 12 people there. All right. Myself, Mr. Miwa, Ryan Whisper, I mean, Lady Ryan, even Ishtok was there, remember there, whatever. So Iya Mohbad came forth. There was a publication where he was in the room to was shot by. Don't we go see now you ask people to come and boys to come and stab Mohbad in the house. Now you send boys to come and stab Mohbad in the house. That was a strong allegations. And we're like, so we brought this thing into the group and was like, I think we need to petition this woman for her to be could publicly came out to antagonize his baby daddy, Baba Mohbad, pé ìwọ ló ní kó wá gún Mohbad pamọ́lé. Baba, let us petition this woman káwọn ọlọ́pàá gbé kó wá point at àwọn tó ní pé kó wá gún Mohbad pamọ́lé. Mr. Miwa said, Baba Mohbad said that no, that we cannot do that. That we couldn't do that. I said, why? What was the reason? He said, because he and her gave birth to Mohbad, so you cannot get her arrested. After one month, I was so mad.
Torí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni bàbá ò lè take action lórí justice.
Ẹ hold on, ẹ hold on.
Máa gbọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn Even gan àdúrà gan kan rọ́wọ́ àdúrà nínú justice, bàbá ò lè jẹ́ kádúrà lọ ṣẹ̀wọ̀n lórí ẹ̀.
After few weeks, Àní ẹ máa gbọ́sẹ̀, ẹ máa gbọ́sẹ̀. After 2 weeks, inú bí mi báyìí, mo lọ gbé lọ́ọ̀yà, mo gbé lọ́ọ̀yà, mo kó 200,000 sílẹ̀ wípé ẹ ká gbé ìyá yìí sẹ́ ẹ̀, àwọn mẹ́ta wọn.
Lala, hold on now, hold on. Hold on, boss man.
Lọ́dún wọn.
Bá mi pause for a minute, please.
All right.
Hello, ma.
Yes, sir.
Yes, ma'am.
Happy new week, sir. Happy new week, gbogbo platform.
Same to you, ma. Ẹ ra ma.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sà, mo dẹ̀ ń ro kinní kan o. Ẹ ṣe try kẹ́ get like-minded people, right? Because right now, Mohbad maybe is 2 years or going to 2 years tó ti kú. Can we start it? It might not be more than three or four panels with no question or anything from outside that platform of five like-minded. Bí irú àwọn bọ̀dá tó ń sọ̀rọ̀ right now, irú ẹ̀yìn báyìí àti maybe few other two or three people. Kẹ́ wá create one day to be on one platform, four or five or few people. Ẹ má gba question from nobody, but kẹ́ wá give update from the beginning of ọjọ́ tá a gbọ́ pé Mohbad kú to work it all the way to where it is right now, so that that will help a lot of people to remember a lot of things, because a lot ti ṣẹlẹ̀. Ẹlòmíì gan ò remember the beginning of the whole show, middle na remember, the last one na remember. Ẹ get point mi, sir? So bóyá ìyẹn á lè jẹ́ a good update fún everybody to bring everybody's mind up to date.
All right.
Kó kà jẹ́ pé àwọn tó jẹ́ like bí irú àwọn bọ̀dá tó sọ̀rọ̀ yìí, irú ẹ̀yìn báyìí tí wọ́n ṣe àwọn alátakò, ẹ get mi? Ẹ ní ìjà àti gba question and answer from anybody, just to give us from the beginning tá a gbọ́ ìròyìn burúkú yẹn up to today, part tí oníkálukú play. Irú àwọn bọ̀dá tó sọ̀rọ̀, irú kẹta sọ yóò make big sense, wọ́n lè give update nǹkan táwọn náà táwọn face during that period. Irú ẹ̀yìn báyìí, ẹ get mi? So it will help us a lot, but ẹ má gba question from nobody. Ẹ má make an open platform for anybody, just for you guys to give us update.
All right, ẹ ṣé gan Ẹ ṣé gan ma.
Nǹkan tí mo ní kí n suggest.
Tí n bá gba call báyìí, ara àwọn tó ń sọ
Láti after 2 weeks.
Tí n bá gba call báyìí, ara àwọn tí wọ́n ń support platform mi, mo gbọ́dọ̀ fún wọn láàyè kan sọ̀rọ̀. Bí irú àwọn màmá yìí, she's one of the àwọn tó ń support platform yìí. So tó bá dẹ̀ ní opinion, I need to attend to them. That is why, ẹ má bínú. Jọ prime àlejò ní pẹ́ máa lọ. Prime.
Brother, to cut the whole story short, after 2 weeks, after few weeks.
Bossman, Bossman, hold on, hold on, please, Bossman.
Okay.
Let's quickly deliberate on just for a minute or two. Idea tí màmá yẹn mú wá, ẹ kò jẹ́ ká give submission wa díẹ̀ fún a minute or two. Which I buy into that idea. Let's go back from the beginning. Ká wá sọ débi tá sọ dé yìí. But you know by now, we have fact, we have evidence. Do you understand? A lè wá collate gbogbo ẹ̀ papọ̀. If Baba team, people supporting Baba, they feel they can join that conversation, let them come to that conversation. This is what we will do. Anywhere tá bá fẹ́ lò Mr. Lati, wọ́n á pa comment section so that anybody tó bá ń give submission títí ẹ̀ kò ní máa wà distracted àbí kó máa sọ a kó máa.
Ẹ lọ organize ẹ, ẹ lọ organize ẹ.
Bí a kọ́ tiẹ̀ ṣe flyer fún, kọ́ ṣe flyer fún, ká fi date sí. Tó bá fẹ́ wá, bí a ká send invitation sí wọn, Mr. Ishaq, the best caller, and whoever, whoever kọ́ wá fún, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ishaq is Is the best caller and Ishaq, they are the same person.
Yes, ma'am. Mama.
Bossman.
Láti ṣe jọ, má bínú jọ, network kò dá níbi tí mo.
Ok, èmi mo torí mo fẹ́ máa lọ.
Jọ má má bí mo fẹ́ request nǹkan kan ni mo ṣe wá sókè.
Nǹkan tí Sam Jojo sọ yẹn. Oh Jesus. Ẹ jọ Saku, ṣé wọ́n fẹ́ sọ̀rọ̀
Kí lẹ wí lórí?
Mo like olówó ń yọ̀bà jẹ.
ni?
Ṣé wọn pé mo ti request ẹ rí? Jọ, kó tó end, tó bá máa end show, play orin ẹ̀ live. Thank you.
Mo ti gbọ́.
Àgbọ̀ nǹkan tí wọ́n sọ.
Olórí kò lọ títí ó yẹ kílẹ̀ ń wí.
Ẹ nǹkan torí mi fẹ́ máa lọ, ẹ jọ̀ọ́. Nǹkan tí brọ́dà wa àti nǹkan tí gbogbo ilé bá sọ, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, mo fi gbogbo ara sí. Ẹ tẹ́ ẹ bá láyà, ẹ máa bọ̀, ẹ wá sọ.
Ẹ má Ẹ̀yin náà ẹ má threat wọn kan lè wà, ẹ̀yin náà ẹ má threat wọn.
Okay, all right. No, ojú ẹ jẹ́ pé ní òdodo ọ̀rọ̀.
No, you ṣe threat now. If you have confidence, come up.
Ìyẹn ṣe threat.
Nǹkan tó mean nìyẹn ní English now.
Because ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ilé ayé tá a wà yìí, irọ́ máa ń rìn gan.
If you have the confidence, come up.
Irọ́ ó máa ń rìn gan. Irọ́ máa ń rìn gan. Seriously.
Nígbà tí òkè níṣẹ́, má bínú o, gbogbo ìyẹn jọ, mo kàn divert díẹ̀ ni o. Nígbà tá à ń ṣe wípé kí ìran Yorùbá kó dúró, Yorùbá Nation, kò sẹ́ni tó máa lóhùn ò gbọ́. Irú àwa yìí ti kó even gan Sunday Igboho kò
Ẹ jọ̀ọ́, bá a ṣe ń kọ́ máa jẹ́ ká lè fẹ́ lòmí náà láàyè, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣe, torí ẹ̀ náà ni nígbà tá à ń dúró pé kí ìran Yorùbá ká ṣoríire, ká ní tẹ̀síwájú, táwọn dẹ̀ lọ wó ilé èèyàn méjì kan ní Ìbàdàn, tẹ́yìn tí ò mọ̀ mí rí tó dẹ̀ sọ wípé ìyá àwọn ló nílé.
Ọlá, thank you.
Ibẹ̀ nírú idiot tá a sọ lẹ́ẹ̀kan yẹn, tó jẹ́ wípé ilé ọkọ tó wà, ó sọ́daṣọ ni, tó ń pààrọ̀ aṣọ all the time, tó wá lọ́kọ ẹ kú tán, o ò lè débẹ̀.
All right.
Jọ ń torí Ọlọ́run, ṣó o gba contract lọ́wọ́ ìjọba ni tán fi lóò lè rìn? Torí mi ò understand. Àwọn tó ń wà ń bẹ̀, wọ́n á sọ fún ẹ. Ẹ kàn wá sórí social media, àwọn tẹ́ ẹ̀ lè túbà tẹsẹ̀ wọn, ẹ máa rant lórí wọn. Kí la gbé, kí la jù?
Ẹ jọ̀ọ́,
Ṣéèyàn èèyàn ò ní kú ni? Ná ẹ kàn máa parọ́ irọ́ tí ẹ mọwọ́ tẹ́ ẹ tí nǹkan tí ò kàn yín, ẹ máa mátamọ́ mátamọ̀. How do we get to this level? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe nǹkan tó sọ yóò wà very very important.
All right, ẹ ṣé gan.
Enough of tó dorí àwọn èèyàn rú, ó ti tó.
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Max, Maxonia,
Brother Lati, Brother Lati, good afternoon.
How are you?
But I'm fine, I'm good. Bossman, Prince, everyone on the panelist, I greet you all. Please, I want to say something to Bossman. Bossman, please, this energy that you carry like this, I'm so much happy that you can come out and say all this. But I want to say this to you, please. I don't know if it is okay. It's an opinion from me. Reality, I think Bossman should get how he can get to Very Dark Man. Explain things for him from A to Z, the way it is like this. You understand? I think the reason why Very Dark Man don't want to do too much on this case is because of the way the matter is on the TikTok and the rest. That's why it's like he will talk small and he will leave. But if you can see somebody like
So what is Very Dark Man got to do with this?
I don't know. I don't know, to help now, as in to help.
Why you not transfer him to Very Dark Man for what?
That's We can, we as in you people can carry him along. That's what I mean.
Can I respond? Can I respond to that, Mazonia? Mazonia, that's a good, good question.
Yes, sir.
Okay, no, but at the point, at the beginning, at the point, we were actually trying to get Very Dark Man. But I'm telling you today, just that I'm only sick and tired of people that always want to get a lot of words from my mouth. I cannot give you some stuff. As we are here right now, we have about 731 people on the whatever. We don't know thousands of people that actually listening to us on the FYP. There are a lot of people are also streaming us on other platforms. You don't expect us, me, to bring some facts and evidences and be saying it because I want to give you people what is really going on. That is why I'm always cutting off stuff. People, what's my sorrow now? I don't need to talk to you people. But let me tell you something today. Justice for Mohbad is around the corner. Yeah? When I keep talking about kasa kasa, kese kese, when I keep talking about Justice for Mohbad just started 2 months last month ago. A minute, ẹ̀yin lẹ tí ì rí. Very soon you will be seeing it. So we don't need Very Dark Man. We not need anybody at all. Okay, maybe just Mohbad can actually even start coming before the opening of Corona inquest. It has been coming, all because you guys are not yet aware. It has not yet been in the open, but it's already started already.
All right.
I can share it with you because I don't know who is who.
Very well.
But a lot of stuff is going on. A lot of stuff, I repeat, is going on.
And in addition to that, the boss man, sorry for interrupting you.
Please, don't be angry with me.
Hold on, Masonia.
I'm like,
Hold on, Masonia. Hold on. In addition to that, let me tell you this and know it and know peace.
Ìwọ tó fẹ́ sọ̀rọ̀ ní network ò tún dà.
Can't hear you. Your network is disappeared.
Network me well okay now. Somebody muted me. Somebody muted me.
Sọ̀rọ̀.
Ta ni?
I guess someone's keep muting him and then they drop him. I guess I don't know what happened over there. So that is it.
Ta ló ń mute?
Mansonia. It is what it is. People, I keep telling people that justice for Mohbad, you cannot get justice for Mohbad on the internet. You go to court, you lay down your facts. That is how to get justice for Mohbad. All this while, this is not how to get justice. This is not how to fight to get justice. Justice for Mohbad has turned into, from seeking justice for Mohbad, it has turned into fracas. So let me tell you something. We have senators, we have people from the hierarchy in the society that are actually interested in this justice for Mohbad. The police are watching us and they are getting tired that everything is turning to fracas. They're seeing us as a hoodlums. That's what they're seeing us. That's how they're seeing us right now. People want to know, they are interested in case of Mohbad. They want to hear what is really going on. And the next thing they tune into a platform. The next thing you guys are doing is to shake me and doing fracas, fracalizing people. And you think a lot of people that are really busy, politicians, will want to listen to your platform, your show. That is exactly what is really going on here. There's no Alagbara Kankan anywhere. By the time these things start coming up, by the time there's a time is going to come in few days, in few weeks time, Mr. Lati, we go come to you. We come, maybe we go to meet Onile, and you guys will know what is really going on. We don't need VeryDarkMan here. And that's just the truth. Justice for Mohbad looks so funny, right? But we're going to get justice for Mohbad. The other side, they are celebrating justice for Mohbad. I'm telling you the truth. The fact is that they are aware of what happened to Mohbad. They know who kpai Mohbad. Some of the people that are supporting with me, they know who kpai Mohbad. They chose not to.
Bossman, Bossman, let me just quickly say this. At this point here, like we believe justice is around the corner and it's coming. And whatever that we know, that we feel like people should know, we should take that chance to let people know. Like yesterday, that I was sending you a message to come on live to let's talk about this scam, which was Biodun Lawal. And we spoke about it on how she tried to scam people. And you were aware about our own scam when she was demanding from 40 million from your camp.
Kí ló ṣẹlẹ̀?
She came to our own camp demanding for 25 million, telling me to go to platform like Lati's platform, go to Jokem's platform.
Oh, really?
Yes.
All right.
A lot of people do not know what is really going on behind the closed door. That's I keep telling you, I keep laughing at them.
Some people don't know what goes on behind the. Do you understand? And she told me to go to like Lati, I should talk to my people that if we can raise about 20, 25 million.
So she came to you.
Hold on, please.
All right.
Like if I can raise like 20, 25 million, the Adura will speak. And you know the funny part is this: this woman keep giving us false hope. Adura ti confess sóhun, Adura ti confess sóhun, Adura will speak.
Tani?
Adura is ready to speak. Ó kàn need the security ni.
Tani?
Do you understand?
Ta ni?
Bíọ́dún Lawal náà, ẹ̀ mọ Bíọ́dún Lawal ní tó gbà ya Mohbad àtàdúrà sílé, tó gbà wọn King White sílé.
Ó ló ní di 25 million.
I am going to be talking about that today.
40 million ló bèrè. Ṣe mọ̀ pé Mr. Lati, ọmọ kọ́kọ́ ti ṣẹlẹ̀ behind the scene.
A lot of things that happen behind the scene, brother Lati.
Tó ti ṣẹlẹ̀ behind the scene tó jẹ́ pé tá bá gbé bọ́ta ń gbà yẹn, kò lè wúlò. Gbàtà bá rí pé àrí result ń bẹ̀ la máa bọ́ta tá a máa sọ. We were actually trying for with the help of Supreme Rotexam, àwọn team ẹ̀, we were trying to make kádùrà tiẹ̀ sòótọ́ ọ̀rọ̀ kó jẹ́wọ́. Ẹni tó wá gbà wọ́n sílé, ó wá ti rí opportunity yẹn ń pé chance tóun máa fi make owó lélẹ̀. Bí ọdún yẹn ṣèbọ́dọ̀ wọn kiri ló ọ̀dọ̀ Yèyékúdí ló wà tẹ́lẹ̀ tó demand 40 million lọ́wọ́ bossman, ní pé kọ́ bossman lọ mú 40 million wá. Nígbà tó di pé kò work níbẹ̀ yẹn, ó wá wá sọ́dọ̀ títí wa. Ó sọ fèmí ní voice recording wà, ó máa ń pè mí dáadáa lórí fóònù ni. Gbogbo nǹkan táwọn ìyá Mohbad ń ṣe nílé yẹn pátá, everywhere, gbogbo life, gbogbo ẹ̀ lámọ̀.
Hello, Jojo, Mr. Tansami Jojo.
Yes, I'm with you.
Let me tell you something. I don't know how people are going to take this. Okay, somebody said Biodun Lawal is a Yekudi sister. Anyway, we got to know we got to know We got to know Biodun Lawal through Yomi when we told you I begged Yomi to go to Mohbad's house.
She's not she's not a sister.
That when Yomi went to Mohbad's house, so it was when that's when we got to know Biodun. He's on the video there is there how we got to know Biodun. The lady that went to meet I met Yomi at Kurame that night was actually Biodun Lawal. And we're going to talk about that today. I will be talking about it, speaking on that, what actually happened behind the closed door. I set up, I was not who sent Biodun an assignment.
After the incident with Yomi, the protest on Mohbad's house, and how Yomi, whatever happened with Yomi there, I only told her, she said she wanted to get close to me. And I said, I gave her some assignment, which she did. She provided some document for me. All right. She gave me some fact and all stuff like that. And I said, okay, if you really want to work with me, because I am very careful, I am for justice for Mohbad. I just don't bring people close to me. If you want to work with me, do some things, which she did. And I said that, you know what? Go to the inquest. I said, go to the inquest, get close to Iya Mohbad. Get close to Iya Mohbad. Which she did. Yes, hello.
Yes, you didn't meet Biodun Lawal through Yomi o.
Are you going to be the one to tell me?
Not through Yomi o. Was Yes, not through Yomi.
What do you mean? So it is true who?
Yeah, Yomi can come and explain. It was on live stream.
Let him come and let him come and let him come and explain that.
Not through Yomi.
Excuse me,
He didn't
Let him Let Yomi is on the
Bossman. Before you go ahead.
Rather.
screen there now. It was Yomi. So what are you talking about? Is it Yomi? Is it Yomi that asked you to come and say this?
I
Was it not when Yomi when with
Ask me to say what? I don't understand.
I don't know. So it's like when you were saying you were not there, you are the one now defending Yomi.
That's the story.
What I just said.
Kid Boss. Kid Boss. That's the story.
You were not part of this thing now. So why are you saying what you don't know?
The first day she came online was on Yeye Kudi's platform. But I quickly came up on the panel to tell Bossman something.
Ebi máa ń rí lórí Yeye Kudi's platform. That Biodun, she was always
Now listen, so because you guys don't know, I am telling you from the beginning of it, you are saying that no.
Can I say something? Bossman, can I say something?
Ọmọ ẹ the Kid Boss má
Hold on.
Èmi ò kí ń pẹ́ lórí panel.
dá sí. Má dá sí, Kid Boss. Má dá sí.
Yes, sorry, some drop me. Bossman, please.
All right.
Yes.
If you are ready to tell us everything that happened, please stop saying, I quickly came up to tell you. You said you told her to do some things. If you really want to talk to us, can you?
I said I'm not talking about it today. I am going to be giving you details later in the afternoon.
I thought you said you were ready to talk to us
I'm going to the afternoon to talk about it. Not now. Sorry about that. I'm only giving you whatever. I'm not talking about it. I've been here for a while.
Okay, I drop me. I thought you were ready because that's the way you talk.
I'll be having a We're going to be talking about that.
Ẹ jọ, ṣé mi lè sáré sọ̀rọ̀ díẹ̀, màá dé mute mic mi.
All right, go ahead, please.
Ẹ lè drop me. Ẹ lè drop me. Talk about you ready láti.
Bóyá sọ̀rọ̀.
Uncle àti ẹ káàsán, ẹ káàsán gbolé. Ẹ mọ̀ pé Miss Madam Olúṣọlá wà live lánàá. Ṣé lánàá ní àbí ìjẹta?
Jeta.
Dẹ̀ mi dẹ̀ rí olórí kò lọ títí níbẹ̀. Kó dẹ̀ kí a stroll up, kí a stroll lọ sókè jẹ́jẹ́. Bí ṣe wọnú show nìyẹn. Ní olórí kò lọ títí, ẹ wá ń béèrè lọ́wọ́ mi pé ọ sọ pé àwọn èèyàn Mohbad lélẹ́yìí o. The first thing tí Madam Olúṣọlá máa ju question lọ ṣe béèrè pé kí la fẹ́ gain, ta làwọn eléyìí?
Ó dẹ̀ máa ta làwọn fans mi ṣó wa òkè.
No, àwọn ẹ má bínú. So ọ wá ní pé àwọn èèyàn Mohbad lélẹ́yìí o. Next thing tá a ṣe rí àwọn madam kan fúfú pẹ̀lú ugly me pẹ̀lú Tanzania lẹ́pọ̀n jíjò, ó ṣàkó àwọn ọjọ́ wá, ó wá sọ fẹ́ máa gbá mọ́mì yẹn sí àárín, wọ́n fẹ́ máa bully wọn.
Bẹ́ẹ̀ á ti kúrò lórí, á ti yanjú ọ̀rọ̀ yìí, á ti kúrò lórí ẹ̀mí.
Mo fẹ́ sọ fún yín pé èmi gangan ni mo pe Papariano wá.
Òkè wọ́n ló pe Papariano.
Tèmi fẹ́ invite, yeah, mo fẹ́ invite him, but èmi mo pe Papariano wá tíṣù wọn.
Kúṣẹ́.
So nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Okay then. O ṣe.
All right. Thank you, Prince. So how on back on the Biodun Lawal, we got to know Biodun Lawal. Biodun Lawal. There's a video of that on the internet. All right. The day when Yomi went to Mohbad's house. So from Kuramed or flag Yomi. I was on the phone with Yomi on the live show. Or flag Yomi. His phone went off. Then that was when he met Biodun Lawal. He said Biodun. So that was how through him we met Biodun Lawal.
Abijojo máa sọ̀rọ̀.
So now I'm going to give details this afternoon. I'm going to be coming up this afternoon. And something happened that I don't want to talk about because there's no way I'm going to talk about Biodun Lawal that I'm not going to talk about Yomi. And there are some things I'm going to be revealing that it might not go down with you, Olori Ebi, and some of the best whatever of Yomi.
Àtó Review story mi so nǹkan tó bá fẹ́ review, kó review ẹ̀ tí ó kí ló kan èmi, kò kan èmi.
Mr.
Nothing concern me. I'm not among them.
So now, how this is how Biodun started coming on Yeye Kudi's platform.
I'm not among.
Which, like I said, I'm only just going to give you the very fair of the whole thing. The whole details is going to be later in the afternoon.
Bossman, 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 we can do it this way.
Yes.
And the thing is this: see, our angle of this conversation should be for justice. Do you understand? And why I said this is this: Biodun claimed she knew, as in Adura had confessed what happened to Mohbad to her. If you're on live yesterday, yeah, hold on, please.
I know. That, you see, George, okay, that was what happened to you guys.
Hold on, hold on, please. Hold on, please. Hold on, Bossman. On Supreme's platform yesterday, àwọn tó bá wà ńbẹ̀, we played a voice recording of Biodun. And what Biodun was saying is this, that Adura is ready to talk, but Adura will be implicated and Adura is scared, blah, blah. You need, maybe I will try to get that voice tape on to be played on Lati's platform. Do you understand? What we need to bring out is this. This woman, yeah, harbored Adura that was at the crime scene.
He did not harbor. Everything was that.
Okay, oh, to me, this is my English.
See, he did not harbor. Let us set the record straight because I am involved.
Hold on, Bossman.
Hold on.
Bossman, this is my own English now. This is my own English now.
All right, all right.
Ó harbor wọn sínú ilé. Adura that witnessed a crime scene, yeah, she claimed that Adura ti confesses fún òun. Now, Adura confessing what Adura did.
Adura actually did. Adura did.
Now, hold on, Bossman. Adura did confess to you. As Biodun, what could she have done? Ṣé kò yẹ kó lọ police station pé, ah, nǹkan báyìí báyìí, tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ nínú ilé o, ẹni báyìí báyìí confess nǹkan báyìí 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 fún mi? She didn't do that.
Even Iya Mohbad also confessed. She has some impact on.
Now, Iya Mohbad, hold on, please, Bossman.
Yes.
Iya Mohbad also confessed. But did Biodun, hold on, please. Yes, I'm coming. Did Biodun took the right action?
Ìjọba pa tap, ẹjọ́ bá pa tap, ẹjọ́.
She did not. Because normally, tó bá ṣe confess sí ẹ yẹn, ó yẹ kó wò pé okay, let's go to the, ó yẹ máa bọ̀, nǹkan tẹ́ sọ yìí, ẹ wá lọ sọ níwájú ọlọ́pàá, nǹkan báyìí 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 ni. So when she told us that Adura ti confess o, but ẹ̀rù ń bà á, Adura needed safety. Adura needed a lawyer. Do you understand? We spoke about, okay, how to get a lawyer, how Adura should speak. But the funny part is this. This woman wanted to use that avenue to scam people, telling me, Sammy Jojo, me on the phone, Sammy Jojo, tabari 25 million, ẹ kọ̀ lọ bá wọn láti sọ̀rọ̀, kẹ bá wọn Jókèm sọ̀rọ̀, ẹ má yẹ kíkiní yẹn kó pariwo síta, tabari 25 million, a máa ṣe kinní kan fàdúrà, àdúrà máa sọ̀rọ̀, àdúrà máa rí justice. Do you understand? And to me, I knew that was a red flag.
Ọlọ́run dẹ̀ yọ yín tẹ́ gbé wá bá mi.
Ẹni èmi ṣé mi, Mr. Lati, mélòó lára mi? Tá bá wá sọ pé kẹ dáwó, tẹ bá dáwó, tó bá di pé wọ́n gbowó sá lọ lọ́la ńkọ́, mélòó ni mí? Ẹ ṣáà rí pé mi ò lára, ẹjọ́ yìí náà ni. Did you get it? But joke apart, when she brought that idea to me,
So ìyẹn jẹ́ ká mọ̀ pé àdúrà gangan gangan ló lọ send message sí Yomi.
Kí lẹ̀ ń sọ yìí now? Ṣe rí àárín yẹn nígbà tó sọ pé òkè ẹ Sami Jojo, tá bá rí 25, ẹ kò bá wọn, ẹ kò sọ fún wọn, ẹ má yẹ kó pariwo, kò ní àdúrà máa sọ̀rọ̀, àdúrà máa jẹ́wọ́. Èmi dẹ̀ ti rí bẹ́ẹ̀ pé kò yé yín, èmi dẹ̀ ti rí bẹ́ẹ̀ pé red flag lélẹ́yìí. Mi ò dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn kọjá tó ṣe ń sọ fún mi yẹn, because tí n bá jẹ́ olè lóòótọ́, àbí èmi náà fẹ́ make nǹkan kan nínú ẹ̀, èmi náà lè gbèrú idea burúkú bẹ́ẹ̀ yẹn náà kí n máa gbé bọ́ta mo fẹ́ rówó bẹ́ẹ̀.
So Sammy Jojo, so Biodun Lawal was demanding for 70 million from you guys.
25 million, 25 million, 25 million. How much did she demand from you people?
Ọ̀ lè yọ 25 million yẹn nínú GoFundMe.
Àbí kí eyín so when she gbà tó
Was asking for. See, there are a lot of things that happen, but I will break everything. I will break everything down in total today, this afternoon.
idea yẹn wá. Hold on, ẹ fún
Oh God.
I will break everything down today. I will be talking about it today.
God, bossman, jẹ́ network Sami Jojo kì í gbádùn, jẹ́ kó ná, jẹ́ kó sọ̀rọ̀ díẹ̀.
And now, ó ti lọ now. Ó dà pé network ẹ ti lọ.
Network ẹ̀ ní problem, kò ní problem kankan bó ìwà ẹ̀, ṣùgbọ́n network ẹ̀ ní problem ẹ̀.
So actually, actually, okay, go ahead.
Bossman, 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 I will say this. Bossman, hold on. I will say this. Whichever way you want to raise your conversation, I don't know how you want to say it, but the direction should be cleared. Ẹni tó try láti scam wa, tó fẹ́ gbá public, tó fẹ́ fi òkú Mohbad, tó fẹ́ lo opportunity yẹn, tó fẹ́ fi make tó fẹ́ fi tó fi obstruct justice. Because to be honest, Biodun Lawal, which is that is not her real name anyway, tó bá dé point yẹn, a máa gbórúkọ ẹ̀ jáde gangan, a máa drag ẹ̀, drag ọkọ ẹ̀.
But she was part of people that destroyed this justice also.
She and Mr. Miwa, a ní àwọn nǹkan tí ẹ̀ mọ̀ sẹ́ máa gbé jáde ní èyí.
She destroyed this justice. Ṣé ní gbogbo ìgbà kan tí
Biodun was the one, she was the game behind Odumosu must go.
Of course.
And through Mr. Miwa, through Mr. Miwa, I'm coming. And yeah, they said this afternoon I'll be talking about the whole thing.
That is why I said that is why I'm giving you this direction.
Biodun was the brain behind it.
Bossman, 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 whichever way you want to go with your analysis, Mr.
And Mr. Miwa allowed himself to be used.
Bossman, whichever way you want to explain it, gbogbo kinní yìí kò bá Mr. Yomi, kò bá Mr. Yomi Fabiyi, because Mr. Yomi Fabiyi yóò sọ pé ẹ mú 50 million wá. Yomi did not come to you and tell you bring 70 million. But we have somebody that told you to go and bring 40 million. We have somebody that told me to go and speak to platform that we should raise 20, 25 million. Do you understand? And she destroyed justice. She claimed, audio wa, she claimed that Àdúrà had confessed pé tá a bá gbọ́ nǹkan tá Àdúrà sọ, ah, Àdúrà ń bá òun sọ̀rọ̀ báyìí, ó mu ike rágólísì méje.
Tó ní audio ẹ̀ lọ́wọ́.
Mr. Lati, gbogbo nǹkan tá à ń sọ yìí, audio wà náà. Ilé tá ìplay lánàá, audio wà náà.
Bolati, Bolati, Sami Jojo, let me say something.
A sì play audio lánàá.
Sami Jojo, Sami Jojo, hold on, please.
Send ẹ̀ sí mi.
A sì play audio lánàá. A sì play audio lánàá.
Sami Jojo, Sami Jojo, if you don't know why I'm coming from Mr.
Yes, I'm
Miwa, there are several things, eh? But the main thing, major thing that got me mad with Mr. Miwa was Biodun Lawal. Mr. Miwa is a manipulator. I warned Mr. Miwa that day tá wà lórí aago, me, you, Yomi, you remember that day? Olórí ẹbí now, come on.
Yeah. Mi mọ̀ pé
That was the day that Biodun got to speak with Mr. Miwa. And I did not want to add that to that call. I ní àkọ́tẹ́ ìmọ̀ máa gbé jáde ní ọ̀sán yìí. And I told Mr. Miwa, this lady that I'm bringing,
Tètè gbé jáde tó bá fẹ́ gbé jáde, tètè já gbé jáde.
this lady that I'm bringing, do not trust this person yet.
Bossman, ẹ jọ̀ọ́ now.
Do not call this person behind my back. She's coming up with some tricks that of double agent. Do not talk to this person. But do you know what happened? Mr. Miwa, after all this warning, Mr. Miwa went behind me, behind us, because we are working on some things, to be getting informations and all stuff like that from her. And do you know what? This girl penetrated Mr. Miwa. Mr. Miwa is a bombastic fool. Within one week, oh, penetrate Mr. Miwa. Òun ló ó gbé oh, Mr. Miwa within that space of one week, ó kàn gbé fàbúlẹ̀ fún Mr. Miwa báyìí. Mr. Miwa dẹ̀ gbé gẹ̀yìn báyìí, ó gbé lọ bá Òdùmọ̀ṣù. Ó gbé gẹ̀yìn náà from there, ó tún lọ, wọ́n ní pé ó tún lọ bá Bukky Jesse sọ̀rọ̀ and all stuff like that. From there to the woman called Ibukun, that woman that bought car for Baba Mohbad.
Ó yá, gbé nǹkan tó fẹ́ gbé jáde.
Let me just cut off. Let me just cut off.
No cut off.
Sam Jojo, over to you, please, Tammy.
Bàálà tí ẹ jọ̀ọ́, èmi torí bossman ni mo ṣe gùn kì í sìn. This bossman, if you have anything that you think it can help us on this justice, please just post it. Post it. We are tired of all these stories every day. Ẹ wo èmi tí mo ti wà tired.
Posting it that will bring justice for Mohbad, abi? Me posting it to the internet that's going to give justice for Mohbad.
If no, no, if you have anything against this people, just post it so that we can rest on this justice. Èmi mo ti gbogbo story lẹ́ni, story lọ́la, I'm just fed up. Okay, yesterday, I think yesterday or day before yesterday, you told us you want to post or you want to play some VN. Until now, you couldn't post it, posted it. What is going on now? We are tired of this.
Who said Is it me or Sammy Jojo?
Ah, kí ló dé? You are not kids now. If you want to post anything, post it.
Is it me that said I want to play some VN of Sammy Jojo? Hello, you're talking about VN. Gbemi Day, abi. You who said that?
Gbé débẹ̀. Gbé mi débẹ̀ ló.
You said so now. Bala tí ṣebí Bossman sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ post VN kan.
Where did I say that? Hold on, hold on, Gbemi. Where did I say that? Because I did not talk anywhere yesterday. Where?
Bala tí here you said so here. I think it was
No, not
I was not here yesterday.
day before
yesterday. Kì í ṣe yesterday. Kí ni wọ́n wá?
Day before yesterday.
You see, you keep just saying when you want to talk to Bossman, you have to talk with some sense, okay? So it's not yet. Where? Where did I?
Bossman, Bossman, hold on.
No, don't tell me that. Oh, don't tell me that.
Bossman, hold on. Ẹ má yẹ kí conversation
No, no.
We are tired of your stories every day.
yìí dàrú. Don't let us see. Bossman, hold on.
We are tired of your stories.
Gbémisọ́lá, Gbémisọ́lá, hold on.
Má bínú.
Jojo, Sam Jojo, Sam Jojo, my brother, my brother, wait, wait, wait.
Àyànfẹ́, Àyànfẹ́, God bless you. Àyànfẹ́ wà lórí life yẹn lánàá.
Sam Jojo, ẹ má bínú, ẹ dúró, ẹ dúró. Ẹ̀gbọ́n, ẹ jọ, Sam Jojo, Sam Jojo, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Yes.
Oh, ẹ olórí ẹbí, ẹ káàsán, ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán gbogbo panel.
Báwo?
Though wọ́n play voice note yẹn lánàá, ó dàbí Rote Sam ló play voice note yẹn about, what is it called, Biodun Lawal. But bossman, ẹ ti ní ká fún yín ní 4 months to 5 months lọ́dọ̀ Àrífà. Ṣé 4 months yẹn ò tí ì pé ni? Ẹni gudugudu máa ṣẹlẹ̀, kàsàkàsà máa bọ́ ń bẹ̀, everybody máa sáré, ó máa gbàgbé bàtẹ̀. Ẹ jọ, ẹ kúkú fún wa ní date, ìgbà wo ni 4 months àbí 5 months yẹn máa pé, ká kú mọ̀ pé ká lọ sinmi sílé. Tó bá ti dìgbà yẹn, ká pè yín lórí fóònù pé gúdúgúdú àti kàsàkàsà àbí dẹ́ndẹ́ tẹ̀fẹ́ gbé jáde, ká dúró dìgbà yẹn. Kò ní nídìí pé ká máa lọ, ká máa bọ̀, ká máa lọ, ká máa bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣẹ́rí, the more tí gbogbo yín keep ọ̀rọ̀ yìí, the more tí kò fi ń bàjẹ́ lọ nílẹ̀. Ok, the more tí kò fi ń bàjẹ́ lọ. Ẹ jọ, torí Ọlọ́run, pé ẹ̀ ń wálé ni pé kinní kan, if you say something, if you say, kólúkálùkù lọ gbélé ẹ̀ ń gbà yẹn, kólúkálùkù lọ máa sùn. Kò nídìí pé anybody ń sàn kankan mọ́. Tó bá ti ní date tó fẹ́ fi sàn nǹkan tó bá wà ń bẹ̀, kólúkálùkù lọ sùn. Bàbá Mohbad ti ní kinní èní gan ni ìbẹ́ẹ̀dẹ̀ bàbá Mohbad, ó ti ní yanrìn, ó ti ní àpò kòkó. Kólúkálùkù lọ sùn lé. Ṣó ti yé yín? Ẹ má entertain anything tí ò bá ti ní gbé evidence jáde fún wa.
Bí àṣà
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kólúkálùkù lọ sùn.
Bí àṣà bọ̀dá Yomi wá ní ká sùn
Ẹ ṣé.
Ká sùn kájí, ká sùn kájí, ká sùn kájí.
ká jí, ká sùn ká jí. Bí àṣà bọ̀dá Yomi, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, bọ̀dá Yomi ni o.
Ó yá, Sami Jojo, ó yá sọ̀rọ̀, mo ń lọ, àì sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. So like ta ṣe ń sọ lọ, bossman, point ta dé yìí, the reason why we are coming out that I'm speaking about Biodun Lawal is this: gbogbo nǹkan tá a wish pé a fẹ́ ṣe tó máa mú success wá bá justice for Mohbad tí ò ṣe wà successful, kò sí kí n máa keep nǹkan kan mọ́. That is why I'm speaking about it. Do you get it?
Network ẹ̀ tún ti yọ. Network ẹ̀ ní problem tó ní. Ó yá, Sami ẹ Bossman.
Bọ̀dá Sami, kí ló ṣe network yín?
Ẹni tó bá fẹ́ sùn kó lọ sùn, ẹni tó bá fẹ́ jí kó jí. I have no response to some of those whatever.
All right.
Like I said, I'm still whatever I said, I said it. So it's not left for you. I don't have no question for some stupid talk, whatever. So nobody brought me to justice for Mohbad. All right. So if you don't believe it, don't believe it. I don't give a shit about that. So that's it. I've said what I said.
All right. Ó yá máa
Okay, bossman, let me just quickly round up this. Mr. Lad, ẹ jẹ́ quickly round up. Now, ìdí tí a fi ń sọ ń sìn ni pé gbogbo plan tá a ṣe behind closed doors, this woman messed it up. Ìjọ kan, wọ́n ní pàdúrà ti fẹ́ sọ̀rọ̀, we got a lawyer. Àdúrà lọ sọ́dọ̀ lawyer pẹ̀lú King White, wọ́n gbé babaláwo dání. Àdúrà ọ̀rẹ́jọ́ sọ fún lawyer, kò confess. She did not, he did not confess. Tí ò dẹ̀ ṣe ti sọ̀rọ̀, owó tó san fún lọ́ọ̀yà ìyẹn wọgbó. Anadúrà àtijọ́ ẹ̀ láti mọ̀ pé ọmọ yìí ò lè jẹ́wọ́, kò lè sọ nǹkan kan, bọ̀ Bíọ́dún sì ń sọ fún èmi yìí àtún, ó sì ń sọ fún èmi ń ṣe pé tá a bá rí 20, 25 million, àdúrà máa jẹ́wọ́, àdúrà máa sọ̀rọ̀.
Ta ló máa ta ló máa ta ló máa kówó yẹn fún? Ṣáàdúrà náà ló fẹ́ gbowó yẹn.
Ó ní pé àdúrà need security ni, a ní láti ṣe security fàdúrà ẹ bí a kò
Sami Jojo, so 25 million ní security àdúrà máa cost, àbí? In fact.
Bralati, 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 ẹyọ tó lọ Ọlọ́run, mo fẹ́ fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín.
Ṣẹ́rí ẹ mọ̀ pé
Ẹ mọ̀ pé odidi 2 years làwọn nǹkan fi sọ wípé àwọn máa gbé wa débẹ̀, tá a rí ibi tí wọ́n gbé wa dé.
Àbó òrí o.
Tó ti yé yín, anybody tó bá mi ò control platform yín fún yín o. Anybody tó bá ti máa wá ibi tí ò bá ti ní nǹkan tó fẹ́ fi show wa pé ẹjọ́ kọ́tàdọ̀tì la fẹ́ máa tò lẹ́ everyday, kọ́ gbalé fádà wọn lọ, kólúkálukú gbalé bàbá àtìyẹ́ ẹ̀ lọ. At this point, wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé ká sọ díẹ̀ níbẹ̀, ká gbẹnu dákẹ́. Ṣó ti yé yín? Tó ẹjọ́ tí ò bá ti ní evidence, kólúkálukú gba ilé ẹ̀. Kò sí nǹkan tá a ti ń ṣe lórí justice náà. Ẹ bẹ̀rẹ̀ program èmi bíbí ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ bẹ̀rẹ̀ program èmi kí justice parí. Anybody tó bá fẹ́ lọ jẹ́ evidence, kó lọ jẹ́ ní father, kó lọ jẹ́ nílé yìí bàbá àtìyẹ́ ẹ̀.
Ẹ dódó, ṣébi náà tí wàá fẹ́ parí justice ní kí ló kèmí àti justice tó ní.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ program èmi. Àgbẹ̀ evidence gan lọ́wọ́ anybody. Ẹni tó bá fẹ́ dúró fún 4 months and 5 months, àwa mọ́.
Ẹ ló kílẹ̀ wíjàre màmá.
Hello, ẹ Mr. Lati, ẹ káàárọ̀ sà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ok, ẹ wọ́n play voice note kan lọ́dọ̀ Supreme lánàá. Àwọn nǹkan tí Bẹ́dúlà wà yẹn dẹ̀ sọ
In fact, mo ń béèrè lọ́wọ́ Madam Supreme pé ṣé wọn lè petition ẹ̀ ni, because nǹkan tó sọ yẹn ó ní weight gan ni, ṣe get? Because ó làdúrà ti sọ everything fóun, voice note ẹ̀ dẹ́ wà, ó ló máa implicate àdúrà fún rẹ̀, ṣe get? Because èmi ò pé tó wá lè petition Bíọ́dún pẹ̀lú evidence tó wà lọ́wọ́ Sami Jojo pẹ̀lú Rotesam àbí Sami bọ̀bọ́ yẹn lánàá, tó bá lè ṣe yẹn, èmi believe kó máa work out, ṣe get? Because wọ́n ní evidence yẹn lọ́wọ́, wọ́n dẹ̀ máa invite Bíọ́dún, Bíọ́dún máa sọ tẹnu ẹ̀.
All right. Madam Ido.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Madam Ìdòwú. Ìdòwú, má jẹ́ kó dùn mí. Má jẹ́ kó dùn mí. Ẹ on mute. Ẹhẹ́n. Tẹ́ bá on mute. Sami Jojo.
So according to gbogbo ẹ̀gbà tá a gbìyànjú, kò yé yín tí ò ti work, kò sí nǹkan kan tí that's why I keep telling bossman. Whatever tó bá yẹ pé
Níbo ni voice note níbo ni voice note yẹn wà? Send ẹ̀ sáwa náà ń bí báyìí.
A máa send ẹ̀ sí yín, ẹ máa play ẹ̀ lórí platform yìí, máa send ẹ̀ sí yín. Ṣé ti gbọ́? Máa send ẹ̀ sí yín, ẹ̀ play ẹ̀ lórí platform yìí. Even Faboni, ó dà pé Faboni gan copy ẹ̀ lánàá, Faboni gan ti post ẹ̀. Tẹ bá ń follow Faboni, Faboni ti post ẹ̀, ó ti post ẹ̀, ó dà pé ó ti post ẹ̀ lánàá yẹn náà. Voice note dẹ̀ pọ̀ lóríṣiríṣi. Sọ̀rọ̀ mi ò yé yín, kò ṣe pé voice ó pọ̀ lóríṣiríṣi, bọ̀ gbogbo ipá tá a sà behind closed doors nìyẹn, kò work nìyẹn. Ẹni yà dẹ̀ rí pé scam ni, ẹni yìí fẹ́ gbá wa ni. Let's come out and come and talk, let people know. Ọ̀pọ̀lọpọ̀ tó bọ́ sí justice yìí, ó lè lọ́wọ́ jà. Ó lè lọ́wọ́ jà. Nígbà tó gba ìyá Mohbad sílé àtàdúrà ọgbọ́n, ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ onínúure tó ni? Kí ni plan yẹn? Ṣé o gbà wọ́n sínú ilé pé kó má sòótọ́ ọ̀rọ̀ ni?
Thank you.
Ṣé o gbà wọ́n sínú ilé wípé kí òótọ́ má jáde ni?
Thank you. Sammy Jojo, let me say the beginning of the, because I was actually aware of the whole thing. The Iya Mohbad, called by Iya Mohbad sílé was my idea. I only told her, Biodun, that now that you are going to the inquest, I want you to get close to Iya Mohbad. All right? And which she did. And before I know it, ó lóun ti gbà wọ́n sílé.
Mo ní má Hold on, mo ní má ṣe lọ́la ọ̀, ẹ̀yin fans mi, ọ̀la 8 o'clock, by 8 o'clock I have a match with Jokem on a platform, on a Super Vibes platform. Ẹ join wa ń bẹ̀ lọ́la, ó máa lẹ́tìkẹ́. Ẹjọ́ tó rọ lọ́hùn, ẹ wá da, ẹ wá ràgàbò mi, ẹ ti gbọ́? Ẹ jọ ọ̀la 8 o'clock lọ́la. Thank you, thank you, be there. We love you. I love you too. Ó dà o, ó yá, sọ̀rọ̀, tètè ṣe round up mú lọ.
As I was saying, kò fẹ́ gé kọ̀kọ̀ fún Sanjojo. So now, ó kọ́ lọ gbé ìyá Mohbad sílé. I was like, "Ah, this is not what I asked you. I only told you to get closer to them." Ó wá lọ gbé wọn sílé. You were not asking me to give ₦3 million for their upkeep. And I told you that you going close to this person, I'm not because I want to get fact from these people does not mean I have to spend that kind of money. Ó ní ó lọ gbé wọn sílé, ilé tó gbé wọn sí ọ́fíìsì Airbnb ni. Do you know the time tí King White ń sọ pé òun ra mọ́tò fún ìyá Mohbad yẹn? Gbogbo tá à ń gbà yẹn, irọ́ ni, kò ra mọ́tò kankan fún ìyá Mohbad. Mọ́tò King White ni King White gbé fún ìyá Mohbad. Gbogbo tá à ń gbà yẹn, ìyá Mohbad was in Biodun's house. I guess they are still living there. We bought the whole house. All right, we bought the whole house. Yẹgbà yẹn, ìyá Mohbad sọ wípé ó sá kúrò lọ́dọ̀ àwọn liars don't lie. Is it liars don't last ni, right? So ìyá Mohbad lọ ń sùn nínú church ní ìyá Mohbad ń sùn sí. Mi ò àmọ́ bóyá King White náà lọ ń sùn nínú church ńgbà yẹn o. So we decided to give them the house.
Ẹ̀yin gifter mi dà? Kí ló tẹ̀ fún wa ń gift látàárọ̀? Kí ló dé tí wọ́n ń láìkẹ́ máa fáwa ń gift náà?
All right. We decided to give them the house to stay. But Sammy, is it liars don't last? Abi, did I call the name correct?
Yes, liars don't last.
Now, that liar don't last.
Thank you, Yanura.
Now, hold on, bossman. Hold on, bossman. You know what I'm trying to like? You should cut your conversation and go straight to the main point. Do you understand? Because tẹ́ bá padà sí ọ̀rọ̀ liars.
It's a long thing. I don't want to ẹ kí Mr. Lati lọ ọ̀nà àti fẹ́ fẹ́ close.
Mr. Sherry, Gbogbo kìíní, bossman, hold on. Gbogbo kìíní, Mr. Lati is aware of some certain things, but èyí tí wọ́n wà aware of ni ká drag this woman in particular, because the way you are saying it, bossman, people might take you as if you are part of this king. But if you saying you told Biodun to do this, kiniko kiniko kiniko, people might not want to believe you. Do you get it? Why?
Sammy Jojo.
I know what I'm saying.
Sammy Jojo. Yeah, let me say something at this point. It is not that we are not believing what Bossman has been saying, you get. But Bossman kept on promising that he was going to be bringing some proof to buttress everything he has been saying, which we are yet to see one proof, you get. And coming up to say this every time now and then, you get, keep us asking that where are the proofs, you get. We need to see some proof so that to prevent us from being dragged as well. The same way tẹ́yìn fi ń jáde tẹ́yìn sọ̀rọ̀ ìta wa ń gbàgbọ́, you get, some people are looking at us pé dìndìnrín ni wọ́n, and you wanted to quote them wrong by saying you are coming up with some proof to show to us, Which we believed, and up till now àti rí proof yẹn.
Àbí?
So coming up saying another things will only put us in some mess again. You get? And ẹ máa gbọ́, tẹ́ bá dẹ̀ gbọ́, àwọn èèyàn máa ń sọ wípé seeing is believing. You get? Nínú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí so far látẹ̀ní iná ń sìn, kò sílẹ̀ tá àti gbọ́ so far níbẹ̀. The only thing tá kàn need náà ni evidence.
Now, ṣe rí gbogbo nǹkan tí mo sọ lénìí Gbogbo nǹkan tí mo sọ lénìí ìsìn, proof wà lánàá.
physical evidences, you get?
We played it on Supreme's platform. Màá send ẹ̀ sí Mr. Lati. Ó wà lórí Faboni. Faboni ti post gbogbo voice recording nìyẹn, ibi tí Bíọ́dún ti sọ̀rọ̀ ní pé ó wà lórí Faboni. Faboni ti post ẹ̀. So kò ń ṣe pé bí a pé kò sí evidence àbí pé ẹ àwọn tó wà lórí platform yẹn náà lánàá, they were there when that audio was played. Sọ̀rọ̀ mi ò yé yín? Wọ́n play audio yẹn, everybody gbọ́. Faboni dẹ̀ post ẹ̀. I will send it to Mr. Lati. Mr. Lati too can play it tomorrow. But nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kí tí mo fẹ́ try kí bossman mọ̀ ni pé ibi tá a bá dé yìí ń sìn, whatever tá a bá fi pé ó yẹ kó wá sí public, ẹ jẹ́ kó wá sí public. Why I'm saying this is this: nígbà tá a discover pé woman yìí ó fẹ́ gbà wá ni, tó ń lo orú èmi yìí pé kí lọ solicit fowó, which I did not do. Kò yé yín? Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rò pé definitely, kí ni woman yìí, kí ni mission ẹ̀ nínú justice for Mohbad? Nígbà tí Àdúrà confess sí ẹ lóòótọ́, tó ṣe confess gbogbo ẹ̀, kí ni nǹkan tó o ṣe? Effort tí àwa tún wá ṣe, ẹ tún sabotage ẹ ni. Do you understand? Kẹ́ tó mọ̀ pé èṣù lèèyàn, ẹ máa bá rìn ni. You have to work with the devil to know truly where this person stand. And this woman that I'm talking about, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, a máa fún yín ní assurance, assurance, assurance. Sami Jojo, a máa get justice, a máa ṣe pé kìnnìkan kìnnìkan, but níbo ló gbé wa dé? Kò yé yín? Níbo ló gbé wa dé? Ọ̀rọ̀ Àdúrà, Àdúrà confess sí ẹ.
Aaron, sorry, bossman, Aaron Lasisi, I can see you have no brain because if you have one, you won't compare me with Karimo. You get, you have no sense at all. Speak on, Sammy Jojo. Thank you.
Kò yé yín? So ibi tá a bá dé ni pé ta ti ṣiṣẹ́ behind closed doors, tí ò bá work, let's call a spade a spade, let's call a devil a devil, let's call a scam a scam. Ẹni yìí ó lè ní mission titi ẹ̀ tó dẹ̀ gbé wá dẹ̀ nìyẹn, because gbogbo àtàfíì pa à ń ṣe justice, inú kan la fi ń ṣe. Kò ṣe pé à ń ṣe pé àtòrí pé a fẹ́ rí owó ń bẹ̀, àbá fẹ́ nǹkan tá a máa jẹ nínú ẹ̀.
All right.
Kò yé yín?
Thank you.
But Sam Jojo, but now bringing it to the what do you want to
Faboni, thank you so much.
Onílé.
Faboni.
Onílé, onílé, máa yẹn ò kò ta sí yín, máa yẹn ò ta sí yín.
Yes, ma'am.
Ó ń sọ fún yín pé onílé, Bossman and Karimo na five and six. Tẹ́ bá ti wo comment látara ẹ̀, máa rí pé it's part of us. Kò ta sí yín. Ó kọ́kọ́ pe orúkọ yín ni, ó fi kọ́ máa ṣe wá sọ pé Bossman and Karimo na five and six.
Ah, mo rò pé ó ní onílé, Bossman and Karimo are five and six, are five and six.
Ṣé Bossman ò mọ̀ pé data ti wọ́n ni? And Karimo na ó ní Bossman àti Karimo five and six.
Ṣé wọn náà mọ English ni?
Ah, nǹkan tó túmọ̀ sí fún mi nìyẹn sá o.
Kò bú yín, kò bú yín. Ẹ lọ wo comment ẹ̀ látàárọ̀, kò bú yín.
Ìgbọ́n tó wá pé nǹkan tó kọ ni kò bú ẹ.
Part of it. Kò bú yín.
Aaron Lasisi, so sorry about that then. So sorry.
Kò Bossman, stop wasting our own data o.
Okay, thank you for that verification.
Tó bá mú ẹ kí that ẹ̀ kó jóná dànù.
Clarification.
Moderator ni mí ni màá ti já ẹ bọ́lẹ̀.
When your mates are doing investigation, ìwọ jókòó sínú ilé ń bẹ̀ yẹn, òun wẹ́n tó wọn máa gbé kíní wá fẹ́ ń bẹ̀ yẹn.
Àwọn tó fẹ́ sọ̀rọ̀ òní fẹ́ sọ̀rọ̀. What's your problem? Wọ́n fẹ́ sọ̀rọ̀, àmọ́
Kí ló dé tẹ block ẹ? Ṣó ń bú wa ni? Aaron Lasisi, ẹ ti block ẹ, Kofi ti block ẹ, kí ló dé?
Ah, Kofi, please unblock him. Please unblock him. Please. Kò bú wa.
Ẹ káàsán o, ẹ kú ètò.
Madam Olúṣọlá Yusuf.
How you doing?
Mama.
Well,
Mama, ẹ káàsán.
We saw how they try to choke you on the other platform.
I'm still alive. I'm still alive.
So you still breathing?
Gbogbo ẹ̀rù.
So you still breathing?
One one, please.
Thank you.
Yes, I muted him also.
I'm still breathing, oh. Ah, after all the dragging and the gbasgbos, like, ah, mo ní kí ló
Hello.
But I'm really, I was impressed at the way you were so calm, and when they were allowed, when they gave you the mic to talk, I love the fact that you were able to take your stand.
All right.
Yeah.
Mo ti rí unmute.
I want to say one thing.
Ṣé ìran Lásìsì yẹn àti unmute wọn sà àti unblock wọn gan?
I want to say one thing on this whatever that you Justice for Mohbad that you people are, because to be honest with you, I was confused, totally confused. It took me some time to figure out what exactly was going on. On that day that you came with that you were on my platform, I was trying to grab some points and see how far you people have gone on this, on the Justice for Mohbad. But when Paparano came up, you came up, and I found out that it's the same old story where I left it. You are still in the same junction. Apart from what transpired between you people, how you some people are against Baba Mohbad, how some people are after Adura, how some people, I don't know how, yeah, Pepe, how Yeye Kudi, gbogbo everybody just scattered and it became yam pepper. I was I didn't know, I wasn't, mo kàn èmi mo kàn máa tí máa ti gbọ́n máa kàn wò, "Just let me be jàre." And more some people are getting it twisted and they forget that everybody have a right to their own opinion on the matter that is on public domain. Baba Mohbad, whether you believe it or not, is a celebrity. We have turned him to celebrity. His son that kpai was our celebrity. So, and anybody have a right to their own opinion, whether you agree or you don't agree. You don't need to be cursing and fighting each other, because I don't understand, because everybody is fighting for the same cause, right? And like I said,
Báwọn yẹn ṣe ń ṣe lọ́dọ̀ tiwọn nìyẹn.
Yeah, I don't know why they are fighting. I don't know. I don't understand why they are fighting.
Báwọn ṣe ń ṣe lọ́dọ̀ tiwọn ni àwa gan mọ̀. Àwa gan mọ̀ dí. Èmi kò lè sọ pé Dubai.
Mo kàn wá wo kí ló dé ṣẹlẹ̀, wọ́n ti sọ di fracas. Ó ti di pé a máa gbé fọ́tò ẹ, a máa wo ẹ, wàá gbà, wàá ṣe kinní kan. Mo ní kí ló ń ṣàwọn èlé, wọ́n ti wà pé orí Facebook rárá ti wà ní. Wọ́n drag mi, mo fi dórí Facebook náà. Ẹ tó lójú tí ò ń ṣe show náà.
Mo ti sọ kí o tó débi báyìí, mo níwọ̀gùn ògbádùn náà.
Ẹ tó lójú tí ò ń ṣe show, ẹ tí ò lépo lójú ò ń ṣe speaker. Wọn ò mọ ní. Ah, so mo kàn wá wò ó, bọ́ mi ò bá wọn jà, to be honest with you. Bí wọ́n ṣe understand ẹ̀ mọ̀ nìyẹn, but that doesn't change my own stand. Do you understand? So because nígbà tí bossman sìn gbogbo nǹkan tí bossman ń sọ sí the same thing. Please, let's leave all this. If you want, like you said, you're going to pick a date to talk from beginning, what happened, what you know about this matter, what you have done, and please come with evidence. Do you understand? Don't keep on promising people, ah, hey, I will bring evidence, I will post it, I will come and do this. No, when you talk, bring the receipt with it, regardless who is concerned, regardless who is involved in it. Bring the receipt, be clear, be transparent. Do you understand? Because they are saying you are lying, that I didn't ask for proof, this and that. Though I try to listen to you And understand what you and Papariano, everything you because it was the same. I was say, okay, I've heard this before. Now this happened long time ago. Baba Mohbad, we impregnated somebody. The abo, well, I've heard that. Baba Mohbad built the house in Ekiti. We've heard that. You understand? Odumosu is this. Odumosu is that. They want to do the amusement park or what's it called for whatever for Mohbad. We've heard that. So please, when you people just to for us to ká má dà wá lórí rú lórí ọ̀rọ̀ justice for Mohbad, please, gbogbo ẹ̀yin tẹ́ wà involved, tẹ́ mọ̀ pé ẹ̀dẹ̀ ní receipt lọ́wọ́, come, let's, I mean, apart from eléyìí tó bá yẹ pé ẹ lè tó yẹ pé court lè ti máa ní ìdí ẹ̀, but so if you have anything about tó jẹ́ pé ó lè jẹ́ kí àwọn èèyàn ó máa open eyes àwọn èèyàn sí àwọn nǹkan báyìí, because many people wọ́n ti wà misinformed. So wọ́n like èmi mi ò, I was lost. I was totally lost. All these things you said, Adura have confessed to me, ọlọ́pàá wà ń bẹ̀, Adura ló confess fún ọlọ́pàá. Individual Adura ń confess fún, wọ́n wá ní kẹ́ máa mú 25 million, máa mú 40 million wá. Are you serious? Are you serious? Ẹ má dà wá lórí irú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ máa mú receipt sílẹ̀, ẹ máa fi proof sí. If it's a message, cut it and leave a audio voice note underneath.
Madam.
Ẹni tó kàn kó wá defend ara ẹ̀ tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀.
Yeah. So, Madam,
I think you get what I'm saying.
I understand. I understand you get it.
Yeah, mo ti lọ.
Can I give a quick remark to what you just said now? Yeah. You see,
Then just hold it for 2 minutes, please, because I'm going right now.
Just give me 2 seconds. Yeah.
I'm going very soon.
You've spoken well, Madam Olushola, and there are some evidences that are meant for public. The past evidences that I think that is meant for public is, but I myself have posted L'Oreal spending and all that. It has been posted. There are some things that is not meant for the public, that is meant for the court. It is meant for some people that we need it, which we have already given it to them. I cannot give it to the son. The son is not looking for justice for Mohbad. Justice for he's not looking for justice for Baba Loba. There are some things that is the coroner inquest is for fact findings. There are some things that is meant for the court. There are some ìgbésẹ̀ tí mo ti gbé that I cannot give people. See, I'm just like every other person. I'm doing my own, using my own resources. All right. So if you are asking me to bring my own resources, I do not think that the way you want me to bring it to the public, I think it is not meant for the public. So you can't hold me accountable for that because I use my own resources for it. Go and source for yours.
But you're
But what I'm trying to say in essence, that, hold on, not you. I'm not talking to you, Mommy Olushola.
Sorry, sorry, Kid Boss. Sorry, Bossman. Can I say this?
I'm not talking. Hold on, hold on, hold on, hold on, please, please don't cut me off.
Sorry, Kid Boss.
Let me finish.
Ah, no, but no, ní sùúrù. Calm down.
Let me finish my thought and my line of thought.
Hey,
Mommy Olushola.
Bossman.
Calm down.
Bossman.
No, I am not talking to.
Bossman.
I'm talking now. I'm not talking to
You are no, no. Your English is
You, we are talking. We are all together here.
You are
You are talking to us.
Talking generally, Mr.
So you are talking to us.
I'm not talking to people.
So we need to interact with each other.
I'm talking generally.
Yes.
So I'm talking generally. Did I mention name?
Sorry, can I can I sorry, can I say this?
Did I mention your name?
Sorry, can I say this?
Onílé ó ní láti bá mi round ẹ̀ up, bá mi wá
Sir?
Oh, hold on, no.
Yeah, can I say this?
Oh, hold on.
Sorry, Bossman, can I say this?
Hold on, Onile. I want to just nail the thing to Madam Olushola now.
Sorry, please. Can I say this, please?
Just hold on.
Please.
So, Madam Olushola, regarding to what Papariano said, there are some fact that is already there, is on the public domain about what Papariano was talking about, the accountability, whatever.
You just said what
These are the public funds, the money of the GoFundMe is a public domain. All right. The issue that the people that donated money said that they want accountability on the public front, and they're saying no, Baba Mohbad couldn't come up with some things from the public front. It's on the domain. And there's some the conversation that happened behind the closed door. I was the brain behind the access account, and the access account of the bank account is not meant for Baba Mohbad. It's for the public. It's for the donation.
Boss man, these are the same thing you've told us.
That's it. That's what I have to say.
You've told us.
Bossman, it's okay.
Bossman.
I was going to say something, please. I was going. You just said something that whatsoever you have done is from your own end, and it is meant for your own hand. I think all these things you are telling us should also be kept for your own end. I will suggest that it should also be kept for your own hand, because the moment you are saying it out, you are saying it out to us, and we are asking for proof. So if you are saying the proof is not meant for us, then all these things should also be kept for your own hand so that it won't affect our own mental health as well. Thank you. Madam,
I will stick with that.
Yeah, God bless you.
Madam Olushola, you
In fact, yes, I'm listening.
Yeah, you should be all over sọ̀rọ̀.
You can talk. You wanted to say something.
Yes, I wanted to say something. Yeah, that was exactly what I wanted to say. That if you have any information, if you don't want to share it with the public, please stop mentioning it. Because when you say something, people want to see the evidence. And if you have done your assignment and you think the information is meant only for you, you are not the lawyer. If you can leave it to release it to the lawyer or release it to the police. Do you understand? But it's doing the investigation and doing say that it's for you. Are you going to stand in the court to give the evidence?
Ó ti fi wá sí suspense.
Madam Olushola, what you just said is exactly what I just did.
No.
Okay.
Okay, you gave it to the police.
They want me to come and they want to deep hand into my mouth to let them know what we are doing behind the closed door. I keep telling people that I can't give you people because we are not alone here.
Then you don't need to update them. You don't need to update them. You don't need to tell them.
Hold on, please. I just said all what they need to know is what I said. I talked about all what they need to know. Evidences are brought out. There are some things that it is meant only for the people that it needs to go to, which we have already doing something. I that came out with Kese Kese Kasa Kasa. I know the reason why I said that. But they were just what, oh, you want to, it's not everything you need to hear. It's not everything you need to know. I'm only giving you what has happened. And I said there are some things that happened that is meant for the police.
A ti gbọ́, ó dáa, a ti gbọ́.
Jẹ́ kí n sọ nǹkan kan o, please let me say one thing, because some people are typing that for coming here they will drag me. See, let me tell you, this is Lati. We are in Dublin together. Lati is I can read it.
Hold on, hold on, hold on, hold on.
Hold on, hold on.
Hold on, please. No, dúró, dúró.
So
Ẹnu náà ṣe rò pé ó ṣe dórí social network, àbẹ́ rò pé ó nítorí pé ó ṣe dórí TikTok, kò ń ṣàlejò social network. Òun gan ọ̀gbá ni, kò gbádùn. Òun gan ò gbádùn. Òun gan wà lórí social network, àjọ wà nù fracas. Tẹ bá gbẹ́ fẹ́ fracas, ó máa ṣe fún yín. Tẹ bá fẹ́ educative show, ó máa ṣe fún yín. Tẹ bá ní ẹni wèrè, wàláì, òun gan wà lé ọgbà ló Ṣọlá Olúṣọlá Yusuf. Kò ń ṣe àlejò lórí TikTok, kò ń ṣe ẹni tó lè halẹ̀ mọ́, kò ń ṣe ẹni tó lè bully kàtọ́. Mo dúró fún un, ẹ lọ béèrè dáadáa, ọgbà lòun gan. Oya, you can talk, please.
So Ẹ má jẹ́ kí apart from pé ọgbà tẹ bá ní tẹ̀yìn kan bá ní pé òun ní kíní, please, I'm not for that. Please, ẹ jẹ́ kí I understand nǹkan tó ń ṣẹlẹ̀. We are all, everybody is fighting for the same cause, so kí ló fẹ́ fàjà? Kí ló fa wàhálà? Ẹ calm down.
Kí ló fẹ́ fàjà kọ ìjà tá a ti ń jà? Kí ló fàjà ló yẹ kó béèrè?
Kí ló fẹ́ fàjà?
Ìwọ ni.
Please.
Ó ti fàjà already.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, everybody should calm down and then let's understand each other. Èmi ti I left Justice for Mohbad and like, and because of it happened again, ẹ ti drag mi padà sínú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá fúlànà yẹn báyìí, ẹ ti welcome mi náà, àti jọ wà nú ẹ̀ nìyẹn.
You are welcome.
Because gbogbo tẹ̀ ń sọ sálẹ̀ yẹn, gbogbo tẹ̀ ń sọ lánàá yẹn.
You are welcome. Ẹ bá mi pàtẹ́wọ́ fún
Mummy, ẹ má bínú mà, ẹ má bínú mà.
No, èmi ò ń bínú, mi ò ń bínú, but I just need to because ìgbà tí mo lọ wo àwọn ọmọ tó ń àwọn tó ń comment yẹn, mo kàn rí ìmí tó wà ní Egypt, ìmí tí yẹ ti sọ̀jẹ́ ẹ̀nù tipẹ́tipẹ́ tó ti jábọ́ lẹ́yìn yẹ sọnù.
Bóyá ẹ bá mi show some love, ẹ show some love. You are welcome. Welcome back.
Mo kàn rí àwọn àgbàlagbà míì dẹ̀ wà ń bẹ̀, àwọn míì wà bẹ̀ tó wọ́n jẹ́ pé wọ́n wà wọ́n wà wọ́n ṣe kínní.
Most of them are ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ lọ́n ṣe ní Egypt ń bẹ̀ yẹn. Most of them.
Don't try to intimidate anybody. Welcome everybody idea. Ẹ lè gbọ́, ó lè jẹ́ pé ẹnu wèrè lọ́nà máa fà fọ̀rọ̀ sí. So please, let's embrace each other. Stop fighting, please stop fighting. Kò sẹ́ni tí ò ẹ ṣe rí ìwọ tí family ò bá tí ì tan kámẹ́rà kò gbójú síta kó congratulate
Àti ẹ̀pá àti ẹ̀pá àwọn mú àwò mò ń yín mú sí ẹ. Àti ẹ̀pá àwọn tó ń bá sọ̀rọ̀ gbọ́ràn, wọ́n ń gbọ́ràn, wọ́n ń gbọ́ràn ọ̀rọ̀ gidi òun wé tí wọn.
Congratulate ara ẹ o. Wọ́n kàn calm down o, kàn congratulate ara wọn. Èmi ò ọ kíní ni mi ò, èmi ò bẹ́yàn kọjá o, mi ò bẹ́ anybody ṣe wàhálà, but tó bá fi pé bóyá wàhálà ló fẹ́ máa bá mi fà, ọmọ èmi náà wà ń lé o, please. Mo wà ń lé o.
Mummy Olúṣọlá, ẹ káàbọ̀ mà.
Àgbà ló ń gbà o, please. God bless ẹ. Prince, báwo ni jàre, my dear? Ṣàlàfíà ni? Prince ló kó mi síta bí ọmọjọ́ 8.
Ẹ olórí, kí lẹ fẹ́ sọ kí n tó máa lọ?
Prince ló kó mi síta bí ọmọjọ́ 8.
Ah.
Olórí lọ.
Ìyá wa, ìyá wa Olúṣọlá ni mo wá kì.
Sis, how are you?
Prince ló dẹ̀ dá go slow ọjọ́ Friday, Saturday night sílẹ̀.
Prince ni o, Prince ló kó mi tàbí jẹ́jẹ́ mi mo ra jókòó mi.
Ah, mo ṣe.
Jẹ́jẹ́ wa la rọra ń ṣe fàájì wa jẹ́jẹ́ jẹ́jẹ́.
Jẹ́jẹ́ ara ṣe fàájì jẹ́jẹ́ ni o.
Ṣé mi ní Mohbad ni?
Ẹ Neutral case la rọra ń treat.
Ẹ káàsán.
Àwọn tí justice tán wọlé tán kí mi.
Ẹ hold on.
Màámi tó ń sọ̀rọ̀
Ẹ má bínú o, Mrs Olúṣ.
Wọ́n fẹ́ sọ one or two things. Nǹkan tí wọ́n ń sọ ó dáa, ó dẹ̀ ní ọpọlọ nínú. Bíbélì náà dẹ̀ sọ wípé ìbùkún ni fún àwọn onílàjà, nítorí wípé ọmọ Ọlọ́run la máa máa pè wọ́n.
But Bíbélì yìí náà ló sọ nǹkan kan, because tá bá máa sọ òtítọ́ ọ̀rọ̀, Mr. Lati, ẹ ṣe sùúrù tó o, ẹ ṣe sùúrù tó o. Kì í ṣe wípé mo understand pé ká má búra wa, mo dẹ̀ understand perspective tọ̀dọ̀ wọn náà. Ṣùgbọ́n ṣó dìgbà tá tẹ́yìn Mr. Lati náà bá wọ depression ní gbogbo nǹkan tó ń ṣe, I mean, tí wọn ò ṣe, tí wọ́n ń parọ́ ẹ̀ mọ́ wọn, tó dìgbà táwọn náà bá padà sílé tó ń dá ronú yẹn, tó wọ depression débi wípé ọ̀tá wọn wá ní stroke àbí nǹkan kan, táwa ń ṣe justice for Mr. Lati àbí nǹkan kan náà, òun là ń dúró dè ní. Ṣe rí àwọn nǹkan kan máa ń wà tó yẹ kéèyàn kọ̀ lásìkò tó yẹ kéèyàn kọ̀. Ẹ bá anybody jà, Mr. Lati, àníwájú Ọlọ́run tó láyé tó lọ́run, ẹ ṣe sùúrù tó o. Àìmọye ìgbà tí kí náà ti ń pè é, I'm so sorry because mi ò really mọ bí tẹ́ ẹ ti bẹ̀, gbólóhùn wọn yẹn ni mo kàn wọlé tọ̀. Kì í dẹ̀ ṣe wípé mò ń support àbí mò ń strengthen láti jẹ́ wípé kẹ́ ẹ put more fire. Ẹ wò gbà tẹ́ tí ń fight, I mean, abọ́ kọ̀ǹfìbọ̀ nígbà tí ìyá ti Amẹ́ríkà yìí náà tó wọlé, èmi ò dárúkọ anybody o, but nígbà tóun náà wọlé lọ́jọ́ yẹn náà lọ́rùn, àmọ́ nǹkan tó fojú yín rí pé why tẹ́ ṣe welcome wọn, why tẹ́ ṣe welcome ẹ̀. At the end of the day, sùúrù yẹn pọ̀ gan gidi, sùúrù yẹn pọ̀ gan gidi, débi wípé ọ̀pọ̀lọpọ̀ tí ààrẹ ò gbà tó bá fẹ́ gbé wá ẹ̀ ṣọ̀nù ọ̀rọ̀ pé mi ìfẹ́ ibùn tó fi mọ́ bàbá tọrọ ọkàn gan-an gan. So màá ní tó bá jẹ́ wípé àsìkò tó yẹ kí wọ́n kọ nǹkan ẹ̀kọ́ ìṣe wípé kí ló ó lè má lọ títí. Bíbélì náà sọ, ó ní bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú ẹ. Kò ní ká má bínú. Tó wá dìgbà tá a bá ń ṣe justice for man yìí náà ni. Mo understand mummy wa yẹn o, mo dẹ̀ understand the heart wọn. Ọlọ́run á dẹ̀ bùkún heart wọn, Ọlọ́run á bùkún gbèsè ayé wọn, Ọlọ́run á dẹ̀ bùkún gbogbo nǹkan tó ń da lọ́rọ̀ wọn. Bàbá yìí ṣe sùúrù tó o, ó ṣe sùúrù tó o. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan sà.
Tí mo bá fẹ́ sọ Ẹ má bínú, tí mo bá sọ fún yín pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo, you won't believe me.
Ẹ kúlé o, gbogbo ilé.
Láàrin bẹ́ẹ̀ ṣe ń drag ara yín, I don't know, to be honest with you. Mi ò bí mo mọ̀ pé Bukky Jesse, you are with Bukky Jesse, Comfy, gbogbo everybody were together. Kí ló ṣẹlẹ̀? Kí ló dàrin yín rú? I don't know. Group ẹ ti pín sí bí ọ̀nà, ẹ ti pín sí bí ọ̀nà márùn-ún. Ọ̀rẹ́ mi dẹ̀ wà láàrin gbogbo yín, kò sẹ́ni tí mo lè bá jà. Do you understand? Mi ì lè bá Bukky jà, mi ò lè bá ẹ jà, and other people as well, mi ò lè bá wọn jà. We are family. After the show, when we táwa bá ṣe tán, tá a bá ṣe fracas tán, tá a bá fa wàhálà tán lẹ́yìn, a máa ń pera wa pé ọmọ tó bá yẹ pé eléyìí tó ṣe ni, a máa pera wa, a máa bára wa sọ̀rọ̀ pé ọmọ, kí ló ń ṣẹlẹ̀? We do that. Èyí ń jàjà àti pé ẹni the only person tẹ́mi bá ní problem lórí social media, everybody knows.
Esabod.
Omi àti ẹ̀ lájọ ní problem, àjọ ní ṣòro gidi gan ni.
Esabod lájọ ní problem.
So lẹ́yìn ẹ̀, mi ò bẹ́ anybody ní problem. Tó bá jáde, tó bá sọ̀rọ̀, tó bá sọ tiẹ̀, tó bá sọ tí ò bá ṣe, tó bá yẹ pé nǹkan tí ò understand, èmi máa ń pè, èmi á pe speaker yẹn lẹ́yìn, máa sọ fún n tó sọ yìí tó understand òní, màá dẹ̀ fẹ́ rí lẹ̀ fún pé bó ṣe rí, bó ṣe rí lélẹ̀. Irú eléyìí tẹ́ ń sọ, irú tẹ́lẹ̀ tí bossman sọ, ẹ bàbá Mohbad ó lọ ṣe kinní kan, ṣe ní proof fún ẹ? Ìyá Mohbad ó ṣe kinní kan, do you have proof for it? Do you understand? Carry people along. We have so many people tí wọ́n ní interest nínú justice for Mohbad. We all know pé wọ́n rò bàbá Mohbad in ni sínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. He is the only one tẹ́mi rí tó stand, tó ń wá justice for me. Àkùkùtẹ̀ mi ìmọ̀ tó ṣẹlẹ̀ o, ẹ má misquote mi o. Ṣó ti yẹn sìn? So mo rí because àwọn yẹn tí wọ́n wá, tí wọ́n wá ń jà, they don't need to, you just need to explain to each other pé ok, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Kí ni ìwọ, kí ló rí tó fi sọ nǹkan báyìí? Nǹkan báyìí ni mo rí tí mo fi sọ nǹkan báyìí. Nǹkan báyìí ló ṣẹlẹ̀ lágbájá báyìí, ìgbà báyìí ní date and time. Kò ní fa wàhálà lọ, kò ní ní wàhálà nínú. Ẹ dẹ̀ ti ẹ ń ṣe fracas gan o. Ah, yàyàyà o, bàbá ńlá fracas lẹ́ ń ṣe, lẹ́ ti fi justice for Mohbad lẹ́ ti fi ń ṣe. Ẹ ń ṣe fracas gidi.
And we have some people tó yẹ pé olè ni wọ́n wá jà, owó ni wọ́n wá, wọ́n wá wá. And we have some people tó yẹ pé with good heart, they spend their money, they spend their money to make sure yìí pé ọmọ yìí get justice
All right.
and to support the move. Please, ẹ mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ tẹ́ bá ń jà, ẹ máa ẹ ọ̀rẹ́ ni yín tẹ́lẹ̀ rí, group kan náà jọ ni yín. Kí ló fàjà? Ẹ settle ẹ láàrin ara yín. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ torí Ọlọ́run. So Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà go justice for anybody again.
Eléyìí ti kọjá beyond repair. Ó ti kọjá beyond repair.
God bless you. Ah, ó ga o, ó ní agbára.
Ó ti kọjá beyond repair. Mummy wa dẹ̀ Ṣadé.
Mo kí gbogbo ilé o.
Ẹ ra mà.
Ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa ni ẹ mà.
Mummy wa, ẹ má bínú, èmi àti Prince lájọ wọrí platform yín ta wá kí mummy olórí. Kó tó di pé ó do ní gbàgbós, èmi dẹ̀ wá ń patí lọ́jọ́ yẹn ni. Mo kàn ní sí TikTok, mo bá rí wọn. So kò pẹ́ náà mi ariwo speaker ò jẹ́ kí n gbádùn ètò yẹn. Bẹ́ẹ̀ mo rí i pé igbe ẹ̀ náà ń ké kiri lánàá, ẹ ṣáà má bínú. Ọ̀rọ̀ justice for Mohbad tó dà ń sìn nìyẹn o.
Gbogbo wa.
Bẹ́ẹ̀ ni o, ti sọ ẹ̀. Mummy olórí, mo kí yín o, mo kí gbogbo ilé o. Ẹ kú ètò o, bọ̀dá láti.
Ẹ ṣé gan mà.
Ẹ kú fọmọ ènìyàn ṣe o. Ọlọ́run á máa dúró tì yín o, ayé ò ní gbóhùn lẹ́nu yín o.
Àmín mà.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà. Kẹ́ pẹ́ fún wa. Ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi both home and abroad o. Ẹ ṣé, ẹ kú àdúrótì. Sami Jojo, kí n tó máa lọ, do you have any?
Olórí ẹbí, olórí ẹbí.
Má sàmá. Má.
Ẹ jọ̀ọ́, mo gòkè nítorí Madam Olúṣọlá ni, ẹ jọ̀ọ́.
Okay, all right.
Just quick one.
Quick one.
Well, inú mi dùn wípé àwọn náà wọ́n ti wà nù justice rèé, but at the same time, because Ọlọ́run rínú, ó dẹ̀ rọ́kàn wípé this particular woman on that night, anything tó ní í ṣe pẹ̀lú justice for Mohbad, wọn ò tiẹ̀ gbé lọ́wọ́ rárá rárá.
Láti fẹ́ máa lọ.
Ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe níjọ́ yẹn. Mo dẹ̀ appreciate àwọn tó ń gòkè tó ń kí mi. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé iṣẹ́ ọwọ́ kálukú wa ló máa máa tọ̀ wá lẹ́yìn. So wọ́n gòkè, wọ́n pọ́n mi lé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ara wípé wọ́n kí mi, ó ní à àwọn tí àwọn àti justice rèé, ibi tí Sister Olúṣọlá tán fi throw question nìyẹn fún àwọn tí wọn mọ̀ ń pa ẹ̀, tá a dẹ̀ ń try láti ṣàlàyé fún wọn.
Àdúrà gbogbo ẹ mọ̀ gbogbo ẹ náà.
Bọ̀ bó ṣe wá di wípé wọ́n sọ wọ́n sí àárín ní àná tí wọ́n ń wá from one place to another bí iná orí, ẹ lè intimidate àwọn èèyàn. Like she just said, gbogbo wa ó tó bá jẹ́ wípé àwọn adult tí wọ́n tí number six wọ́n sì ń ṣiṣẹ́, decorum ńlá ti wà. Tẹ́ ẹ bá wà níbì kan, tẹ́ ẹ bá make submission yín, kò mí wípé ẹnìkejì yẹn kíní yẹn dẹ̀ ó dẹ̀ gbádùn ní ara àwọn Yorùbá gan. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀, tẹ́yìn kan bá sọ̀rọ̀ tó ń sìn, ẹlòmíì tó fẹ́ sọ̀rọ̀ yẹn gbalẹ́ máa gbọ́ ẹ nǹkan tó lórí sọ yẹn, ó ní ìlà sọ pé nǹkan tó lórí sọ yẹn, ìwọ sọ tiẹ̀.
Ajá ẹ bọ́lẹ̀ o.
And this is what this woman is saying on that night, wípé ìwọ Tasan or whatever they call your name, má wá sókè kó o máa sọ fún mi wípé ẹ Madam Olúṣọlá, mo ti mọ̀ yín tipẹ́, ẹ má jẹ́ káwọn kan wá bí kán wá máa put narrative.
Ẹ mummy olórí, kò lọ títí.
Now that
Ẹ jẹ́ ká, ẹ má worry, ẹ jẹ́ ká gbogbo ẹ.
Ok, wọ́n tún wá ń béèrè wípé ká ṣé a ní proof. Proof wà fẹ́mi wípé mo dáwó. Proof dẹ̀ wà fún mi wípé ìkànnà àwọn blogger bàbá yín ó jáde, ó lẹ́ ẹ ti bá ẹ ti ṣòwò ṣùkùṣùkù, ẹ ti bowó nú jẹ́. Ó dẹ̀ mention àwọn orúkọ kan pé àwọn lágbájá báyìí ni kẹ́ ẹ pè. Proof yẹn wà, torí ó ti dọ̀rọ̀ pé gbé proof wà báyìí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn ẹ̀yìn Búkí eyín gèsè. So ó dẹ̀ ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn owó kan ti jáde o, tóun ò lè jẹ́ kẹ́ ẹ òun máa ṣa, wọ́n máa ṣa. Òun ló fi fà á tó fi sọ pé kí bàbá yín wá jáde kó wá ṣe accountability. Accountability tí bàbá yín dẹ̀ jáde tó wá ṣe kò tẹ́ èmi lọ́rùn níbi tí mo sanwó sí, kò tẹ́ mi lọ́rùn, torí mo rí wípé wọn ò wà transparent enough.
All right. Ẹ ṣé gan.
So I have a right láti come back pé, you know what, Mi ò bá yín dá sí mọ́.
All right. Of course.
Mi ìdẹ̀rò pé yẹn di wàhálà débi wípé gbogbo everybody báyìí, tẹ́ bá ti rí pé wọn ò wá sọ́nà ọ̀dọ̀ yín mọ́, èpè ló kù, èébú ló kù, ẹ máa wá picture àwọn ọmọ, ẹ máa ṣépè fún àwọn ọmọ. Kí ló dé? Ibi tó bá wù mí mo lè náwó mi sí.
Wọ́n á máa wá píṣọ Bàbá wọ́n á máa wá píṣọ ìyá.
Ibi tó bá wù mí mo lè náwó mi sí. Ibi tó bá wù mí mo lè ṣe anything sí, because ibi téèyàn bá ń dáwó sí tí ẹ tẹ́ pé we trust àmọ́ yín rí, ẹ lẹ́ máa ṣe gbẹ́, ẹ máa ṣàwọ́, ẹ máa ṣe kòkó bàbá ṣàsùn. By the end of the day, story ló bá dé, torí ẹ máa ní bring the proof. Proof wà káàkiri náà, proof wà káàkiri. For Bukky Jesse láti tan kámẹ́rà, ó máa ní nǹkan tó rí náà.
Ẹ ṣé gan ma.
Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ gbé sórí brain yín kẹ́ ẹ check ẹ̀ wò. So iṣẹ́ ń ṣẹ́ lásán náà bọ̀, kẹ́ ẹ wá máa wá sórí social media, kẹ́ ẹ máa tó ẹ máa ṣọ́ ohun àwọn èèyàn káàkiri, kò lè jọ́. Social media is for everybody. As long tí mi bá ti búyàn, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ. So ẹ lè sọ wípé kó ní gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ, kò possible.
Àbí.
Madam Olúṣọlá, ẹ má bínú o, but at the same time náà, ọ̀rọ̀ ọmọ ni o, lórúkọ Jésù.
Ẹ ṣé gan ma. Thank you, ma.
Ẹ mi bínú.
All right, ẹ
At the same time, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín.
Ẹ bá láti.
Ẹ má jẹ́ ká bú bàbá mọ́, ẹ má jẹ́ ká bú bàbá Mohbad mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣó ti yé yín? Whatever tó bá ṣe, ẹ jọ̀ọ́, ṣé wọn pé rò pọ̀ lórí máa yẹn.
Bàbá Mohbad gan ẹ tó wo bí tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀, try kó lọ farabalẹ̀.
Ó dà, mo ti gbọ́, mo ti gbẹ́nu dákẹ́, mo ti dákẹ́. Òkè, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Kó lọ kọ́kọ́ fimú fílẹ̀, kó wo ibi tá a bá dé, kó wo ibi tó dé kó tó kan bàbá Mohbad. Wọn ò déédéé mú ẹnu kan bàbá Mohbad. Bàbá Mohbad gangan ló ń fi case ṣe fracas. Bàbá Mohbad ló bọ́ sínú studio, ló lọ kọrin fáwọn tó ń ṣe justice. Bàbá Mohbad ló lọ sórí platform Kọfí, ló lọ sọ mí sí bully, ló ní iṣan ti gbé wédú wá fún yín. Bàbá Mohbad ló sọ mí ní gewédú. Nǹkan many things ti ṣẹlẹ̀ lẹ́yìn tó lọ. Ẹ ní láti lọ kọ́kọ́ farabalẹ̀ kẹ́ ẹ wo ibi tán bá dé. Níbi tán bá dé ni no, wọn kàn déédéé mú bàbá Mohbad. Bàbá Mohbad gangan ló ń sọ kíní ìdí fracas. Tó bá yẹ bàbá Mohbad, irú ọ̀rọ̀ peace tí wọ́n wá yìí, bàbá Mohbad ló yẹ kó dúró sí position yẹn láti pé ẹ̀yin people yìí, èmi lẹ̀ ń wá justice fún, ẹ má bára yín jà, ẹ má ṣe gbà, ẹ má ṣàwò. Bàbá Mohbad gangan ló ń ṣe fracas. Tẹ́ bá mọ̀, kẹ́ lọ́mọ o. Am I communicating?
Bẹ́ẹ̀ ni.
Sir.
Latisne, you are very right. Ẹ Madam Olúṣọlá, torí wọ́n á ní pé ṣé proof wà? Proof wà. Nígbà tí Jòsí tó lọ sí ọ̀dọ̀ Amsat, ẹ ìṣẹ̀dá wa ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀. Kí ni máa yẹn dẹ̀ bí náà ni pé bàbá, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́ everybody wá ń ṣe báyìí, kó tí ẹ̀ tuntun dé level yìí ń gbà yẹn o. Ah, ó ní bó ṣe ń bára wọn jà yẹn ló dáa. Ó ní àìmọ̀ pé tí wọn ò bá máa ṣe, wọn ò bá máa bára wọn jà báyẹn, justice á ti kú tipẹ́. Lẹ́nu ẹni tó ń wá àbí ọmọ ẹ̀, bó ṣe máa tètè rí ẹni tó pa á fún ọmọ yẹn, kán lè tètè lọ fi ilẹ̀, kán lè fi bò láṣìírí.
Àṣejàre, mò ń lọ.
Torí wọ́n sọ pé bring the proof.
Tó bóyá jẹ́ nìyẹn o.
Pé bó ṣe jẹ́ nìyẹn.
Bóyá jẹ́ nìyẹn o. Bàbá Mohbad ló sọ mí sí bully.
Ire o.
Bully tó ń bully mi, tí Kọfí ń bully mi, bàbá Mohbad ló dìídì sọ mí sí bully. Ọlọ́run ló ní kémi náà dìde, wọn ò bá ti pa mí. Ìtòyẹ̀ ló ń ṣe ni má yẹ kán pa ẹ́ kó tó dìde. Ṣé màá jẹ màá wá dúró dè wọ́n kán pa mí náà kí n tó sọ̀rọ̀? Ẹ́ màá dúró dé kọ́kọ́ pa mí. Bàbá Mohbad ló lọ sí studio, ló lọ ṣorin ẹ bá mi bẹ̀ wọ́n.
No.
Bàbá Mohbad ló sọ wá ní gewédú. Bàbá Mohbad ló kọrin búyọ̀mí. Bàbá Mohbad ló lọ sórí platform Kọfí, ló lọ sọ fún Madam Kọfí sọ ti gbé ewédú tọ́, igi ewédú tọ́ sè, sọ ti gbé wá fún yín, igi ewédú tọ́ sè sọ ti. Bàbá Mohbad gan like bó ṣe ń lọ, ó ń gbádùn ẹ̀ bàjẹ́ bàjẹ́. Ẹ̀yin náà ṣe ti gbọ́ nǹkan tí olórí kò lọ títí sọ. Wọ́n náà dìídì sọ, mi ò tiẹ̀ wá gbọ́ yẹn, mi ò mọ̀ pọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n náà dìídì sọ pé bọ́ ṣe ń bára wọn jà yẹn ló dáa.
Ah, ó wà. Yes, proof ẹ wà dáadáa. Ó ní bó ṣe ń bára wọn jà yẹn, ló lóhùn ó lóhùn gbà ó ní ẹ̀mọ́ tán bá máa bára wọn jà báyẹn, justice á ti kú tipẹ́.
Ẹ mi tiẹ̀.
Can you just imagine?
Yes.
Mọ́mí olórí kò lọ títí.
Ọmọdé ńlá ọmọdé wà Ó wà níbi tí wọ́n wrap ẹ̀ sí bẹ́ẹ̀, ó wà níbi tí wọ́n ti ń da kẹ́míkà sí lára.
Bàbá Mohbad ló lọ ló lọ gba ẹ ó dọ ẹjọ́. Bàbá Mohbad ló tún lọ gba ẹnjìníà mọ́ mi lọ́wọ́, ẹnjìníà tó record bàbá Mohbad níjọ́ tí wọ́n lọ ṣe record ní stúdíò mi. Bàbá Mohbad ló tún gba ẹnjìníà mọ́ mi lọ́wọ́. Ṣé wọ́n ó ti gbọ́ yẹn, Ìṣọlá Yusuf?
Madam Ṣọlá Yusuf, ṣe ti gbọ́ yẹn? Ẹ kọ́kọ́ lọ wo bí ẹ kọ́kọ́ wo show náà, kẹ́ farabalẹ̀. Kẹ́ wo show.
Àní mi ò mọ Àní mi ò mọ ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn. Mo ń gbọ́ for the first time. Gbogbo eléyìí mo ń gbọ́ for the first time. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀. Mo ń gbọ́, mo ń farabalẹ̀ gbọ́. Yeah.
Ó ti lọ fà gan. So bóyá jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi bó tó man abroad. Àárín rí jù báyìí lọ. Tó bá dọ̀la lọ́la, continue láti ibẹ̀.
Bá láti
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tó máa pé jẹ́jẹ́jẹ́jẹ́ ni olùkọ́ lọ Twitter àti mọ́mí wa dá wa fún mi tí mo wọnú bọ́ọ̀sì ní gbogbo kíní bẹ̀rẹ̀ o.
Ẹ ó ti tán ṣe mọ́ ti tán, kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Èmi ni.
Ṣó fẹ́ gbé wọn lọ kóòtù ni?
Yìí ó ti sọ sọ́tọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí brọ́dà mi sọ̀rọ̀. Ìwọ náà sọ̀rọ̀ sókè dáadáa, gbóhùn sókè, má jẹ́ kí kíbọ̀sì kó pohùn ẹlẹ́nu, sọ̀rọ̀ sókè jọ̀ọ́.
Èmi máa gbé wọn lọ kóòtù ni o. Kóòtù wà o. Èmi máa gbé ẹ wò, máa petition wọn ni o.
Ẹ
Ah, máa petition wọn kúkú.
Wá mo ní game lọ, olórí kò lọ títí lẹ́ máa wà lọ́la.
Ẹ kí lẹ wí?
Níbo lẹ́ máa wà lọ́la?
Mo wà ní Spain.
Spain kọ́ là ń sọ, níbo lẹ́ ta lẹ́ máa dé? Ṣé a ní game lọ́la?
Géèmù bo?
Abiyamọ.
Géèmù bo?
Jẹ́
Mo ní máàcì pẹ̀lú sọ fún ẹ.
Ẹ ẹ ráwọn ìyá, ẹ ráwọn ìyá, wọ́n tí náà mú
Mọ́mí ìyá Jókè.
Ẹ̀yin méjèèjì ní tiwa, ẹ má wọrí.
wọ́n tí náà
Bọ̀dá láti. Ẹ̀yin méjèèjì ní tiwa.
Ok, ẹ ti mọ̀, ẹ̀yin tètè mọ nǹkan tí mò ń sọ. Ẹ mọ mọ olórí kò lọ títí òtètè hàn tètè gẹ̀ẹ́tì ẹ̀.
Ọlọ́run èmi náà mo ń gé yín ni, mo ń gé yín ni, mo ti mọ bí tẹ́ fẹ́ yíwọ́ ọkọ̀ gbà, mo ń gé yín ni.
Níbo lẹ máa dúró sí lọ́la? Ẹ̀yin mi lẹ máa wà ọ́, ẹ̀yin mi kẹwàá ọ́.
Ọ̀, ńbo la wá fẹ́ fi jókèmù?
Ẹ mọ̀ mí kẹ́ tó mọ Jókèmù náà.
Ńbo la wá fẹ́ fi jókèmù sí?
Ẹ fọkàn balẹ̀, ẹ̀yin méjèèjì la máa wà. Ọlọ́run wà lẹ́yìn yín. Kò sí wàhálà, kò séwu.
Àti gbé gbáǹkọ́gbì ṣó láti wá fún lọ́la yẹn.
Kò sí wàhálà, Ọlọ́run á dẹ́mi wá sí.
Àmín.
Màá máa ṣọ́wọ́ yín lọ́la ni.
Bàbá, mo máa ń ṣe, mo máa ń sọ nǹkan kan.
Ẹ kò sí, kò sáburú.
Ìyàwó ẹjọ́, ẹ bá wa mute. Mo máa ń sọ nǹkan kan. Àníṣe lẹ́yìn justice, what next? Ẹ gbọ́ orúkọ yẹn ni olórí kò lọ títí, kò lọ fà.
Kò lọ fà o.
Bó ìwà tèmi àti yín bá ń wù, òun ló máa determine ọ̀la wa. Kò tún wá ń ṣe ọ̀la tiwa, òun ló máa determine àwọn ọmọ tó tara wa jáde.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn justice, kí ló kàn? Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ti ìrìn àjò yìí, ẹ ti fi lé olóore yín sọnù, I'm sorry for you o. Ó fowó ṣeré, àwọn tó gbé lọ́wọ́ torí àti jẹ 2,000, 5,000, 20,000 tó fi báyé yín jẹ́, ẹ dẹ̀ ṣògo ọ̀la yín dọ̀nù, ẹ sọnù. Ìmọ́lẹ̀ ò ràn yín ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ni òun mo fi sọ pé èdè tó pè, orin tó kọ, ẹ rò wípé Wùmí nìkan ló ń bá wí. Ó ń bá láti orí bàbá àti ìyá ẹ̀ àti gbogbo àwọn tó ń pe rẹ̀ lẹ́bí ẹ̀. He is coming back for them in a big form. Á yà wọ́n lẹ́nu. Mi ò fẹ́ mọ royalty ẹ̀ tán fẹ́ gbà lọ́wọ́ ọ̀gá ẹ̀. Ó máa fẹ́ atẹ́gùn sí owó yẹn báyìí ni, tí wọn ò ní mọ̀ bó ṣe lọ, because wọn ò fi òtítọ́ bá ọmọ yẹn kán bá fi pilẹ̀ ìrìn àjò yìí. And gbogbo àwa tí wọ́n dẹ̀ ń disturb yìí náà, gbogbo ẹ̀san yẹn máa ké sórí wọn because wọ́n mọ òtítọ́. Ó ní olórí ẹbí sọ lẹ́ẹ̀kan yẹn, kí ló kọ̀ sí bàbá ọmọ láti lọ sọ fún gbogbo àwọn dogs tó ń pariwo yìí kán go inside? Ṣé nǹkan tá a wá ṣe rèé? Àní ẹ fowó ṣeré, ẹ má fẹ́ èbú ṣeré. Owó ibi olówó olówó ni kẹ́kọ̀ọ́ rí yín wà. Ẹ má wà níbi tẹ́ ti máa forí gbèpè. So ẹ jọ, ẹ choose part tẹ́ bá fẹ́ rìn, ẹ dẹ̀ mọ platform tẹ́ máa lọ, torí àwọn eléyìí wọ́n máa corrupt brain yín.
Bye, Pinky. All right.
Wọ́n máa corrupt brain yín.
Ẹ̀yin Fájà Ẹyọ dọ̀màn.
So ọlá yẹn, ẹ má worry. Bàbá Ọlọ́run wà, ìyanu àṣẹlẹ̀.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Ayọ̀ ni. God bless you, brother.
Ẹ ṣé, ẹ ṣé àkú gbogbo ìgbà.
Mo kí gbogbo ilé o.
Ẹ kú Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
All right, mommy. All right, sir.
Thank you so much, ma.
God bless you.
Mommy Kolotiti.
Ẹ Kọ́lá, Mr. Kọ́lá, ẹ tètè sọ̀rọ̀, àti ń lọ. Ah, ẹ tún sọ̀rọ̀. Onílé, ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ jẹ́ ká máa lọ.
Yes, sir.
Ẹ jẹ́ kọ́ lédè. Thank you. Irú blessing tèmi, kọ́lọ́ ń jẹ́ kémi náà pàdé blessing tèmi náà.
Thank you, sir.
Ẹ má gbàgbé lọ́la ní March.
Àmì Ọlọ́run sà, ó máa kárí.
Ọ̀la ni máa ṣèmi àti mọ́mí Jókèm. Ẹ join ní wa ní ọ̀la ní 8 o'clock lọ́dọ̀.
Ìjà àgbà méjì.
Kẹ gbé owó dání ni o, ẹ ṣáà mọ̀ àmì kẹ gbé coin dání, ẹ lọ load coin yín, kẹ wá
Yes, ẹ lọ recharge.
Kẹ bá wa recharge. Ẹ jọ, ojú òní tí ibi tẹ́ tí mówó náà, àpò ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ikú òní sọmọ mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin fans mi tẹ́ ń jáde tán all the time, mo really appreciate yín. Ẹ ṣé gan mà, ẹ ṣé gan sà, mo mọ̀ lóore o.